Kábíyèsí Olódùmarè.
Nítorí tí ó ṣe ohun ìyanu. Ó ṣohun ìyanu sá. Agbára tálákà kò kúrò nínú ìpọ́njú. Ẹni mímọ́ Ísírẹ́lì tó ṣe mí lóore ìwà láyé o. Ó rẹ àwọn ọ̀tá tí oníbẹ̀rù rẹ sílẹ̀. Òṣèré mẹ́lẹ̀ gbàgbé nínú ayé mi, èmi ò jẹ́ gbàgbé rẹ o Ọlọ́run. Ó gbé mi lékè, èmi yóò yìn ọ́ o bàbá. Bàbá bàbá o. Olúwa, ìwọ ni Ọlọ́run mi. Ayérayé, mo gbé ọ̀gá.
Tọ́pẹ́ Àlàbí.
Mo yin orúkọ rẹ. Ọba.
Ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́.
Nítorí tí ó ṣe
Ẹ káàsán ńlẹ̀ bòmí.
Ó ṣohun ìyanu fún.
Ẹ kú dédé ìwòye, ẹ kú ìyálẹ̀ta. Mo kí lọ́kùnrin àti lóbìnrin.
Ìwọ ló bá mi ṣe sọ́dọ̀.
Mo kọ́mọdé àtàgbà. Mo kó nílé, mo kàlejò.
Ìgbé ayé mi padà. Èmi
Dídé tí mo dé, àdán ọ̀gbọ́dọ̀ rọgí inú oko, òbẹ̀ ọ̀gbọ́dọ̀ rọgí àjà.
Kò sọ mí di pàtàkì, ó ṣe ò bá.
Èyí tó bá sì fẹ́ ṣe bí àdán ò ní lápá.
Tó bá mi dé èyí.
Bí Kọ́lá Olóòtú ń bọ̀ ẹnu lásán ni kí wọ́n mọ̀ mú rọgí.
Ó bá jẹ́ tàdúrà ta.
Àṣà ń ké kowé ń ké kowé ọmọ wípé ya àṣà ọ̀pá àwọn jẹ kowé ìdí ẹ̀yà àgbẹ̀ kó bèlè jà.
Ṣe òjọjọ́.
Ẹ kú àtìlú àwẹ̀, ẹ kú déédéé wòyí.
Jókòó láàrin àwọn ọba.
Ẹ mọ́ máa sọ nǹkan kan lórí pílátífọ̀mù tá a wà yìí.
Ìwọ ni Ọlọ́run mi.
Òótọ́ ní gbé orílẹ̀-èdè lékè.
Yóò gbé ọ̀gá òun ó yin orúkọ rẹ̀. Olóore.
Nígbà tí mo bẹ̀rẹ̀ gbésí ayé tí wọ́n bá àyàn ṣe wùrùwúrú,
Alágbára ní Ṣílò.
tí wọ́n pàpà pé tí wọ́n bá àyàn ṣe 419.
Ní
Bó tilẹ̀ jẹ́ pé ìbẹ̀rẹ̀ le díẹ̀,
láti ṣàánú fún. Kò sọ
ṣùgbọ́n ńgbà tí ń súnmọ́ wájú, Ọlọ́run ń fa àyè gbà mí.
Rẹ̀. Oníbù ọ̀rẹ́ mi ò lè yìn ọ̀tán tí.
Wò mí wú ọ̀rẹ́ mi.
Ọba tó fi mí yà wọ́n lẹ́nu o, mo kì í yìn.
Bọ́ ọ bá lè sà á bí ògùn, kọ́ ọ má bá àyàn ṣe 419,
Èmi kọ́ òkúta táwọn ọmọlé kọ sí.
kọ́ ọ má bá àyàn ṣe wùrùwúrú.
Iṣẹ́ Olúwa.
Bóòní ṣe dáa tó, ọ̀la rẹ̀ ó dáa jù bẹ́ẹ̀ lọ.
A ó ṣe bàbá mi ò ṣe. Ó ṣe, ó ṣe o. Lẹ́yìn ọ̀tán o. Ẹ ṣe.
Ẹ̀ àbílẹ̀ ayé tá a wà yìí kọ́.
Ó di pàtàkì. Iṣẹ́ Olúwa lẹ́yìn.
Nígbà tí nǹkan le díẹ̀,
Ó ṣe o.
nígbà tí nǹkan le fún mi kókókó bí ojú ẹja, àìmọye tó ti ṣẹlẹ̀ ní stúdíò yìí. Tọ́lọ̀ ń lò mí fún àwọn èèyàn.
You are
Ọlọ́run wá ń padà lo àwọn èèyàn náà fún mi padà láì ní ṣòro, láì ké gbàǹjarè.
glory with any man.
Ẹ wo iye èèyàn tó ti nawọ́ sí mi nínú àwẹ̀ yìí.
And that is your name.
Mílíọ̀nù mílíọ̀nù, ẹ máa fi bọ́ àwọn arúgbó, ẹ máa fi bọ́ àwọn èèyàn.
Anybody.
Trust, ìfẹ́ tẹ́ ẹ ní sí mi, Ọlọ́run ò ní jọ́ já. Ìfẹ́ tẹ̀mí náà ní sí yín ò ní bàjẹ́.
Fẹ́ ṣe bí Jésù òun là ń rí.
Ẹ wo iye èèyàn tó ti ralẹ̀ lọ́wọ́ mi.
Ẹbí bàbá ẹnìkan.
Ẹ wo iye èèyàn tí ọmọ mi rí tó ti ralẹ̀ lọ́wọ́ mi.
Ọba ńlá.
Àwọn èèyàn fẹ́ pè mí ṣèkan lénìí pé àmọ̀ gbọ́ ètò sọkútù wọ̀wọ́, ó rí bẹ́ẹ̀ ni.
Àwẹ̀ ẹnikẹ́ni. Láṣẹ wo bí ẹ̀pẹ̀ṣẹ̀ rẹ̀.
Ẹgbẹ́ wa FIBAN, à ń ṣe ìnáwó kan, à ń ṣe wáàsí.
Ó dẹ̀ lè kàláyà láéláé.
Ramadan lecture là ń ṣe fáwọn mùsùlùmí inú wa lẹ́ni ní jọ́gọ̀.
Tàn láéláé. Gbogbo ayé.
Mo sì jẹ́ ògbóǹtarìgì kan ń bẹ̀.
Bọ̀dì ìwà
Mi ò gbọ́dọ̀ mọ́ wà ń bẹ̀.
Tọ́jú àwọn ààrẹ lọ mọ́.
Bígi bá sì rélugi, tòkè ẹ̀ là á kọ́kọ́ gé.
Fún oníṣẹ́ ibi bá.
Ẹ rí i pé mo máa ń sọ̀rọ̀ kan nípa pílátífọ̀mù wa yìí. Mo lọ́pọ̀lọpọ̀ àwọn wòlíì lọ́wọ́ à ń bẹ̀ o, ṣùgbọ́n a máàkì àwọn kan tá a sà wọ́n lẹ́sà, tá a yàn wọ́n, a kà wọ́n yẹ. Nírúfẹ́ àwọn wòlíì yìí, kí ni quality tá a rí lára wọn tá a fi gbà wọ́n gbọ́? Lára quality tá a rí lára wọn ni wípé wọ́n mọ bí iná ṣe máa jóòyàn lára. Nítorí ìdí eléyìí, wọn èé fi iná jóòyàn. Quality wo là ń wò lára wọn? Wọ́n ti jìyà rí, wọ́n mọ ẹni tí ìyà ń jẹ bá bí ìgbésí ayé rẹ̀ ṣe rí. Àwọn náà ti wà nù ìṣòro rí kí wọ́n ó tó gòkè. Wò mí wo ọ̀rẹ́ mi, bá a bá mú wòlíì kan wá ní tá a bá lù ú lóǹtẹ̀, ẹ yírí ẹ wò. Bá a bá gbé wòlíì kan wá tó bá ṣe nǹkan kan, ẹ mọ̀mọ́ kùn lábẹ́lẹ̀, ẹ tẹ̀ wá láago. Nọ́mbà wa dàrẹ́ẹ̀tì ń bẹ lọ́wọ́ yín, 08033319700, Ìyẹn wà lọ́wọ́ yín, ẹ lè bá ń sọ̀rọ̀ direct lórí WhatsApp ẹ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lẹ ní lọ́wọ́. Ìdí ni wípé a ní fẹ́ kẹ́nìkan ó kéré igi yóò bì la. Wòlíì tí mo mú wá lónìí, ẹlẹ́ẹ̀kẹta àbẹ́ẹ̀kẹrin tí wọ́n wà ní èní lọ́dẹ, ẹlẹ́ẹ̀kẹta àbí?
Ẹ̀kẹrin.
Ẹlẹ́ẹ̀kẹrin tí bàbá wòlíì ọ̀wá bíi ni wọ́n ìráàyè ń gbogbo gbà. Wọ́n sanwó ètò wọn, ṣùgbọ́n àwọn ìráàyè. Bàbá o, kẹ́ẹ̀tù ẹ̀ tó wọlé, ẹ bá ń fàdúrà wọlé.
Ọlọ́run, ìwọ tí o máa ń mú ìyípadà tuntun bá ayé ẹni, tó máa ń fi àánú, tó máa ń fi ń yani sọ́tọ̀ gẹ́gẹ́ bí ohun èlò tó yàtọ̀ láàrin àwọn èèyàn.
Oh oh.
Mo gbàdúrà pé ìwọ Ọlọ́run yìí ni mo pè nítorí gbogbo àwọn tó ń gbọ́ ètò tàbí tó ń wò ó, pé kí o dáwọ́lé ọ̀rọ̀ wọn, kó o fi àánú àti agbára ìsọdọ̀tun, kó o fi kan ayé wọn lára, kó o fi bẹ ayé wọn wò, kó o fi tún ayé wọn ṣe.
Kábíyèsí.
Bàbá, lórúkọ Jésù Olúwa, bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Gbogbo ẹ̀yin tí ẹ máa ń pín ètò yìí kiri, tí ẹ máa ń ṣe àrẹ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, mo gbàdúrà pé ìgbésókè níbi gbogbo, ìgbédìde ní ọ̀nà gbogbo, Ọlọ́run ló ní gbogbo ọ̀nà, ọ̀yá kó ṣe é lórí ayé yín lórúkọ Jésù.
Àmín.
Tá a bá rí kinní kan tẹ́ ń jẹ, tẹ́ ń mu, tẹ́ ń fọ́kàn, ìwà kan tẹ́ ń wù tó lòdì sí èèwọ̀ àyànmọ́ yín lónìí, òpin dé bá lórúkọ Jésù.
Àmín.
Àṣírí ogun tí ọ̀rọ̀ tí mo sọ yìí máa ń kó jani lónìí, ẹ tú àṣírí náà lórúkọ Jésù.
Àmín.
Ẹ wá tú gbogbo ọkàn sílẹ̀ o, ẹ bẹ̀ gbogbo ọkàn wò, ẹ yẹ gbogbo n tó ti dàpọ̀ pẹ̀lú ayé àwọn èèyàn tí ayé wọn fi ń mì, táyé wọn fi ń dàrú, táyé wọn ò fi lójú, tí ò fi nísinmi lónìí, bàbá, ẹ lé jáde lórúkọ Jésù.
Àmín, bàbá.
Ẹ ṣàtúnṣe ayé wọn.
A pè yín ní wòlíì aláàánú.
Lórúkọ Jésù náà.
Ẹ sì pè mí níjẹta, ẹ ní bàbá Kọ́lá o, ẹni Olúwa rán mi sí èèyàn 41 nínú gbogbo èèyàn tó wà níbí, 41 péré nínú èèyàn tó ti wà lórí pápá. Kèé mọ̀ ń ṣe èèyàn kékeré mọ̀. Ó ṣe jẹ́ 41 lọ́lọ́run rán yín sísà?
Ìbápàdé Ọlọ́run ó lè kan gbogbo èèyàn, ṣùgbọ́n nígbà tí a bá sọ pé èèyàn 41, ó túmọ̀ sí pé Ọlọ́run fẹ́ ti ipa rẹ̀ kan gbogbo àwọn èèyàn lára, pé ẹni tó lè pín ètò yìí, tó lè fi ètò yìí, tó lè ṣe àrẹ̀ sí àwọn èèyàn.
Ṣé n tẹ́ ń sọ ni pé ẹ ń bá lè sí ààrẹ nínú àwọn èèyàn 41 ọ̀hún nígbà mélòó?
ní Nígbà 41 náà ni.
41 times.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn 41 àkọ́kọ́ tó bá sí ààrẹ ní 41 times, ẹni yóò bá kílẹ̀ ní ìbápàdé?
Bẹ́ẹ̀ ni. Yóò bá àánú tó lágbára pàdé.
Lónìí?
Lónìí ni o.
Kò ní dọ̀la.
Kò ní dọ̀la, bẹ́ẹ̀ ni.
Ó ó.
Ọlọ́run tí máa ń ṣe kíákíá, ó ti wà láàrin wa ń bílẹ̀ ni.
Kábíyèsí Olódùmarè.
Yóò dẹ̀ ṣe é láyé gbogbo wọn.
Bàbá, kí ni wọ́n ń pè ní wòlíì?
Wòlíì ni ẹni tí ó bẹ̀rù Ọlọ́run, tó mọ Ọlọ́run, tó wá ní ẹ̀bùn. Ṣùgbọ́n
Wòlíì lẹni tí ọmọ Ọlọ́run tó bẹ̀rù Ọlọ́run, tó wá ní ẹ̀bùn.
Ọlọ́run tó wá Tó ní ẹ̀bùn, ẹni tó ní tí ń pín nínú àìní àwọn èèyàn, tó ń pín nínú ìṣòro àwọn èèyàn, tí òun náà mọ̀ pé a gbọ́dọ̀ nífẹ̀ẹ́ fọkàn báwọn èèyàn lọ láti rí ìṣòro wọn yanjú. Àwọn náà ń pè ní wòlíì. Kì í ṣe àwọn tán lẹ́bùn tí wọn ò ní Ọlọ́run, kì í ṣe àwọn tán rína tí ò sí solution, kì í ṣe àwọn tán fi ìran wá tán jẹ àti tán mú kiri.
Ṣé èèyàn á máa fi ìran wá tí ó jẹ àti tí ó mu?
Nígbà tí ẹnìkan bá ríran síyàn, tó bá fẹ́ já gbogbo lé mọ́ ẹnìyẹn lórí, tó fẹ́ kọ́ tiẹ̀, tó fẹ́ dí tiẹ̀, irú wọn ni wòlíì tí à ń sọ yìí. So irú wọn, a kì í pè wọ́n wòlíì, a kàn máa ń pọ̀ ẹ mọ tí Jésù ṣe. Jésù gbé ayé tó dánú ayé la ṣe ń porúkọ rẹ̀, ayé tó yàtọ̀. Ṣùgbọ́n lẹ́nìí tá a ṣàkíyèsí ni pé àwọn tá à ń pè ní wòlíì yìí, wọ́n lẹ́bùn, but wọn ò lẹ́ni tó lẹ́bùn.
Wọ́n ní ẹ̀bùn, ṣùgbọ́n wọn ò ní ẹni tí Ta ló lẹ́bùn?
Wọn tó lẹ́bùn. Wọn ò mọ̀. Ọlọ́run ló lẹ́bùn. Jésù ló wá fi farahàn ẹ̀bùn hàn wá. Wọ́n ní ọkùnrin yìí á lọ jọ wòlíì. Obìnrin kan ló sọ bẹ́ẹ̀ o, ó ló sọ ohun tí mo ti ṣe rí fún mi, èyí á lè jẹ́ wòlíì ní hàn. Obìnrin ará Samaria ni o. Jésù ò pè rẹ̀ ń wòlíì.
Kò sọ bí pé wòlíì, kò sọ nǹkan pa rẹ̀, but n tó sọ ni pé ó wà lè jẹ́ wòlíì náà bí wọ́n ló dẹ̀ kéde lọ, nítorí pé ó rí ìfarahàn ògo Ọlọ́run, ó kéde lọ. Ìkéde yẹn, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì wá, wọ́n ní àwọn náà ti rí, àwọn dẹ̀ ti gbàgbọ́. Tó ń pè ní wòlíì nìyẹn. Ṣe rí ìṣòro tá a ní lónìí nípa ọ̀rọ̀ wòlíì? Àwọn èèyàn, ẹ̀bùn àtọ̀run láti mú wá.
Ẹskísà, wọ́n lóòótọ́ yín ni ò jẹ́, òótọ́ yín ò jẹ́, kò jẹ́ lọ́rẹ̀ẹ́.
Ẹ mọ̀ pé òótọ́ tó bá dọ̀jì òótọ́ lónìí, ó padà bẹ́ẹ̀ lọ́la.
Tí ẹ bá dọ̀jẹ̀ lónìí.
A kì í dọ̀jì òótọ́ títí láéláé.
Èèyàn padà bẹ̀ lọ́la ni.
Bẹ́ẹ̀ ni. Ṣe rí, tẹ bá jólóòtọ́, ẹ ní ìgbékalẹ̀, ẹ ní pọ́nísì, ẹ ní bẹ́ẹ̀ ṣe rìnrìn yín. Àwọn nǹkan kan wà tẹ́ ẹ̀ ní lè ṣe torí ẹ̀ ní lọ́rẹ̀ẹ́. Àwọn tí ó sùn mọ́ ẹ, wọ́n máa rò ó. Ẹ wòró ẹ̀yìn báyìí náà, tí ẹ bá gbọ́ pé ẹnìkan bá ṣe ní tí ò dáa, inú yín ò ní dùn.
Láéláé.
Ẹ̀hìn, ọ̀rẹ́ tí ó bá rìn yóò múra á jẹ́ ní tó lóòótọ́ bí yín tó lọ́mọ̀ pé ẹ̀ ní fi ọwọ́ bo ìkà mọ́lẹ̀.
Ẹni bẹ́ẹ̀ yẹn bá mú ọ̀pá arọ́ kan tó bá fi tilẹ̀ kà báyìí, ẹ lọ gbọ́dọ̀ wá bírèsì òótọ́ mẹ́rin tí ó fi dè mọ́lẹ̀, yóò mókun òótọ́ mẹ́rin tí ó fi dè mọ́lẹ̀. Ẹ tó bá fi òpó rọ́kàn lélẹ̀ báyìí, ẹni yóò gbọ́dọ̀ rí òótọ́ mẹ́rin, bí bẹ́ẹ̀ kọ́ kò ní pẹ́ wó. Ẹni kí wàá láǹfààní rẹ̀ nígbà tí ọba wá fi irọ́ ẹ̀yọ kan lélẹ̀, tó ṣẹ̀ṣẹ̀ wá ń wá òótọ́ mẹ́rin tó fi mọ́ pákéjì ẹ̀. Ajá sí pé bí wòlíì bá ń parọ́, yóò mọ owó òótọ́ tí ó fi pákéjì ẹ̀ lẹ́gbẹ̀ẹ́.
Ẹ òun gangan ni problem tí wọ́n máa ń ní nìyẹn. Ṣé mọ̀ pé ńgbà míì àwọn èèyàn náà ò fẹ́ gbóòótọ́. Àwọn èèyàn ń sá fòótọ́.
Ẹ sá wò.
Nígbà míì tẹ́ bá fi òótọ́ hàn wọ́n nípa ọ̀rọ̀ ayé wọn tàbí ṣòro wọn, ó lè mọ́ dùn mọ́ wọn nú, tàbí tí wọ́n rò pé àwọn ọ̀jẹ́ tí ìdẹ́ ṣe àsìkò tọ́lọ́ ní fún wọn ní tí ọ̀kan tí ẹ̀ sínú tọ́lọ́ ní fún kádàrá wọn. Ntá wàá rí ni pé wọ́n á bínú sí pé ẹ ti sọ òótọ́ jù, pé kò yẹ kẹ́ ẹ wí bẹ́ẹ̀. Ẹlòmíì lè sọ pé, "Ah, daddy, iṣẹ́ tẹ́ ẹ jẹ́ fún mi, ẹ sọ total package." Wòlíì charge and bail wọn ò lè last.
Oh.
Ìgbàkigbà tẹ́ bá ti ń rí wòlíì tí ń ṣe charge and bail, ó wrong, ó kùnà. Ẹ tó
Bó o la ṣe mọ wòlíì sájà ń bèèrè?
Ibi tí a máa ń tẹ charge and bail ni pé iye báyìí lẹ́nà, kí ló fẹ́ fi ṣe, kí ló fẹ́ fi rà, tó fẹ́ ṣètọrẹ àánú ni, kí ni tó fẹ́ fi ṣe fáwọn èèyàn? And then ìgbà míì àwọn míì ò béèrè pé, "Daddy, ẹ jọ, èló ní total package gbogbo ṣẹ́tẹ̀ ẹ jẹ́ fún mi?" Màá ní àjọṣe ni o. Èmi ò ní sọ iye kan, àjọṣe, because ayé tá à ń gbé yìí, tá a bá lè ní ìpamọ́ra, ká ń rò pé ìyà ti jẹ́ àrí, àwọn tí ìyà ń jẹ afẹ́ yọ wọ́n, tá a bá ní ìmọ̀lára àwọn tí ìyà ń jẹ, à ní lè rí wọn ràn lọ́wọ́, à ní lè yọ wọ́n. So now gbogbo èèyàn dẹ̀ máa ń fẹ́ràn ìran, because báyé ṣe ń dàrú sí nìran ṣe ń dùn. Bẹ́ẹ̀ ni.
Báyé ṣe ń dàrú.
Nìran ṣe ń dùn gbọ́. Nígbà kan tá a ṣe ìfàyè wa fún Jésù nínú ìjọ tí mo ti kúrò, ìjọ Deeper Life, tèmi ò mọ̀ pé sẹ́ẹ̀lẹ́ lọ́lọ́run ti fẹ́ tún ayé mi ṣe. Lónìí a sì máa sọ̀rọ̀ lórí àwọn nǹkan yìí. Now a gbàgbọ́ nù ràn ìgbà 1991 tá a gbàgbọ́ nù ràn yẹn, kò rí báyìí, ayé ò rí báyìí. Ṣùgbọ́n bí nǹkan ṣe ń lé sí bẹ́ẹ̀ la ṣe nílò wòlíì. Ṣùgbọ́n ìgbà míì, ẹ wo topic tá a fẹ́ sọ lónìí, tá à ń sọ nípa èèwọ̀
àyànmọ́.
Àyànmọ́ wa. Èèwọ̀ àyànmọ́ yìí, ṣe mọ̀ pé ńgbà míì wòlíì lè jẹ́ èèwọ̀ àyànmọ́ fún yàn.
Ẹ́?
Ah, pásọ̀ lè jẹ́ èèwọ̀ àyànmọ́ fún yàn.
Tó jẹ́ pé pásítọ̀ èèyàn ni.
Ó lè jẹ́ fún yàn. Now nígbà tá a bá ń sọ nípa èèwọ̀ àyànmọ́, Ọlọ́run ní òun fẹ́ lò mí nínú ìjọ Sẹ̀lẹ̀. A ti kẹ́kọ̀ọ́, a ti mọ̀ bí Ọlọ́run ṣe rí, a dẹ̀ ti mọ̀ bá a ṣe ń tẹ̀lé Ọlọ́run nínú ìjọ tí a ti wà tẹ́lẹ̀. Ìgbà tá a wá dénú ìjọ Sẹ̀lẹ̀, a wá tún rí i pé n tá a mọ̀ ń sọ pé àmúwọ́ Ọlọ́run ni, àṣogun ayé ó pọ̀. Ibẹ̀ láti wá rí i pé ogun ayé wà báyìí, ogun ayé wà báyìí. Ọlọ́run wa tún wá fún apókè ọ̀nà tẹ́ fi lè gbà rí. Ìgbà tá a bá ń sọ nípa èèwọ̀ àyànmọ́, gbogbo èèyàn ló láyànmọ́. Bíbélì sọ pé gbogbo ẹni tí mo dá dára dára ni Bíbélì wí.
Ṣé pé gbogbo èèyàn ló láyànmọ́?
Gbogbo ẹni tọ́lọ́ ń dá afúnláyànmọ́ rere.
Ṣé gbogbo èèyàn náà ló léwu àyànmọ́ ni?
Gbogbo èèyàn ní, gbogbo èèyàn ní, because ńgbà tọ́lọ́ ní gbogbo ẹni tí mo dá dáradára ni. Now kí wàá ló ń tún wá dá? Èèwọ̀ àyànmọ́ ni.
Ẹlẹ́yàn 41 yóò bọ́ nínú ogun ìwà àyànmọ́ lónìí.
Bẹ́ẹ̀ ni. Lẹ́nìí Gbogbo àwọn tán bá ti pín ọ̀rọ̀ ìtàn sí ààrẹ káàkiri lọ́nà 21, lọ́nà 41.
Bó ni wọ́n ṣe bọ́, bàbá? Ó yá, gbàdúrà fún wọn.
Gbogbo yín mo gbàdúrà pé láti ìsinsìnyí lọ, gbogbo ohun tí ń tàn tá à ń tàn dànù nínú ayé yín, rere ni, ayọ̀ ni, ìbùkún ni, lónìí kó tẹ̀ lọ lórúkọ Jésù.
ẹ command àwọn ọmọ ìjọ yín. Àmín.
Èèwọ̀ àyànmọ́ yín tẹ̀ ń jẹ, tẹ̀ ń mu, tẹ̀ dẹ̀ mọ̀, lónìí àṣírí rẹ̀ tú lórúkọ Jésù.
Àmín.
Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù Olúwa wa.
Àmín. Bàbá, ẹni ntẹ́ fi yàtọ̀ fún wòlíì, ẹni jọ méjì ń ló dẹyọ kan lára yín, ẹ sáà wò.
Bẹ́ẹ̀ ni, inú ìjọ tí a kọ́kọ́ lọ, tá à ń pè ní Deeper Life, wọ́n jẹ́ ká mọ Ọlọ́run, wọ́n jẹ́ ká mọ Bíbélì. Bákan náà wọ́n jẹ́ á mọ̀ pé ọ̀run wà o. Gbogbo ń tá a bá dẹ̀ ń ṣe inú ayé yìí, tá a rò pé èèyàn ò rí a, Ọlọ́run rí a o. Wọ́n tún wá kọ́ wa pé a jábọ̀ Gbogbo ṣẹ́ wa.
gbogbo ṣẹ́ wa.
Now, ńgbà tá a tún wá dé ìjọ kejì, a wá rí i pé spiritual mọ̀ wa.
Wọ́n sọ pé ayé wà.
Jésù Ayé wà, nǹkan ẹ̀mí mọ̀ wá ní mọ̀ ń darí physical. Jésù ya bu, ó butọ́ sílẹ̀, tó bá rí afọ́jú, á ní kó dìde, á ní káfọ́jú ríran. Tó bá rí arọ, á ní kó dìde. Ìgbà tó débì kan nínú Jòhánù orí 9, ẹmọ tó ṣe, ó fi tọ́. Jésù wá dọmọ ọdún 2, ọdún 3, ó wá ń fi tọ́ sàmà, ó ń fi tọ́ sàmà, and then ó wá fi pa afọ́jú lójú. Bó ṣe fi pa afọ́jú lójú báyìí, afọ́jú ò tún ríran. Níbi spiritual tí wàá nù o, afọ́jú ò ríran. Ńgbà afọ́jú ò ríran, Jésù ní kó lọ wẹ̀ nú adágún Sílóámù. Wọ́n ní ó wẹ̀, ó ríran, òkìkí kàn bẹ́ẹ̀ pé ẹ wo ìyanu tí Jésù ṣe. Now, ìgbà tí a bá ń sọ nípa ìjọ, tí a bá ń sọ nípa wòlíì, tí a bá ń sọ nípa pásọ̀, tá a bá la ẹ̀kọ́ kọjá, wàhálà ni o. Ẹ dẹ̀ mọ ẹ̀kọ́ tá à ń là kọjá yìí, kì í ṣe ń tó pọ̀. Ẹ̀kọ́ pé ká dá Ọlọ́run mọ̀, ká mọ Ọlọ́run, ká fàyè wa fún, ká mọ̀ pé Ọlọ́run ń bẹ ń bi gbogbo. Gbogbo sàkámàǹjẹ ẹ̀tàn tá à ń sọ, Ọlọ́run ń rí i. Ẹ ó ru ẹnìkan sókè, ó ń yà oníkan yà kí gbogbo èèyàn máa gbé jáde pé ẹni yẹn ó ń sọ, ó ń jẹ́wọ́, ó ń kà, ó ń ṣe gbá, gbogbo nǹkan wọ̀nyẹn ẹ̀ tó dẹ̀ yẹ pé ọgbọ́n náà lẹ dá Ọgbọ́n náà lẹ dá.
Sàkámọ̀ǹjẹ lọ́pọ̀ jù ńbẹ̀.
Ntí ìbá sọgbọ́n gan, ẹ ní fìtà ẹ mọ̀ dí èèyàn bíi tiwa náà ni. Kí láwàá tó àṣírí rẹ̀ ṣàyé fún?
Tá a fẹ́ mọ bá ló kọjẹ́.
Tá a mọ̀ tẹ́ ń torí pé ń kà ń jẹ́wọ́, kí ló tá a ríran lọ́wọ́? Ara wàhálà tó wà mẹ́nu. Ìgbà mìíràn, tẹ́ bá ṣe ìtọrẹ àánú fún àwọn èèyàn, tẹ́ bá wá ń yá, mo máa ń sọ fún àwọn èèyàn, tẹ́nìkan máa ń dádì àdúrà tẹ́ bá ń gba yẹn, ìtọrẹ àánú tẹ́ bá ń ṣe, ẹ bá mi yà ránṣẹ́, màá ládùú ẹ̀ ò ní gbà. Èmi ò ń ṣe. Èmi ò ń ṣe. Oore kọ̀kọ̀ ó ṣe pàtàkì gan. And then nígbà tí ẹ bá ní ẹ̀kọ́ méjì tẹ́ wá gbé wọnú ara wọn, ẹ wàá lè mọ gbégbé ayé tó dáa. Ìran wòlíì yóò jẹ́ mọ̀yàn.
Kí là ń pè léèwọ̀ àyànmọ́ gan, bàbá?
Èèwọ̀ àyànmọ́ jẹ́ nǹkan tó lágbára gan. Ṣe rí èèwọ̀ àyànmọ́, ìgbà mìíràn ẹlòmíì wọn á ní white ni kó máa wọ̀. Fún àpẹẹrẹ báyìí, ìjọ tí mò ń lọ tẹ́lẹ̀, alẹ́ kan bẹ́ẹ̀, but èmi ò mọ̀ pé bẹ́ẹ̀ kọ́ ni last bus stop mi. And then n tí mo dẹ̀ rò ni pé bí mo ṣe ń wọ kọfasú mi, tí mò ń wọ palm sandal mi, tí mò ń wọ aṣọ tó wù mí, gíní léèsì, mo ti rò pé àyànmọ́ mi ni. Ṣùgbọ́n bàbá mi ò ní tán yìí, mo jẹ gbèsè tó pọ̀. Ọjọ́ tí mo máa sì rí èèwọ̀ àyànmọ́ mi tó pè mí kúrò ńbẹ̀ pé mo fẹ́ lọ ní sẹ̀lẹ̀, pé sẹ̀lẹ̀ tiẹ̀ o, sẹ̀lẹ̀ gospel ni o, ìyìnrere mo fẹ́ kó mú lọ, tí mo ti gbọ́ràn, àtìgbà yẹn ni àṣírí èèwọ̀ àyànmọ́ mi ti tú.
Kábíyèsí Olódùmarè.
Àtìgbà yẹn mo ti bọ́ nínú gbèsè, mo adẹ́ntì ń fún ni.
Ṣé ẹ̀yin náà ti lu kóòdù èèwọ̀ àyànmọ́ rí?
Ah, mo ti lù ú.
Fọdún mélòó?
Ọdún 13 ni o.
13 years.
13 years mo fi.
Kí ni wàá ń ṣẹlẹ̀ sí i?
Gbèsè ni.
Ah ah.
Gbèsè ni, gbèsè ni.
Fọdún 13.
Ọdún 13.
Ọlọ́run ló mọ̀ yọ yín o.
Ọlọ́run ló yọ mí. Ṣé wàá rí èèwọ̀ àyànmọ́ yẹn, àwa ọmọ gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń ṣe ọ̀rọ̀ yìí lọ́nà 41, Ọlọ́run ó mú gbogbo ìdádúró yín, yóò mú kúrò. Ẹ tẹ̀síwájú lórúkọ Jésù.
Àmín. Àmín.
Gbogbo yín lẹ́ lọ́rọ̀ náà lọ.
Àmín.
Ẹ máa pín káàkiri kí àwọn míì náà lè gbọ́, kán lè mọ ohun tá à ń sọ. Èèwọ̀ àyànmọ́ yìí, ó máa ń dojú èèyàn bolẹ̀.
Ó ó.
Ó máa ń fi ní pamọ́. Ẹlòmíràn, oúnjẹ lè wà àyànmọ́ ẹ̀.
Oúnjẹ jíjẹ.
Ìgbà míì a lè sọ fẹ́nìkan pé má jẹ ẹ̀wà fún ọjọ́ 5 o, Tí ogun rẹ̀ ọ̀sẹ̀, kógun rẹ̀ ó lè sẹ́ á dẹ̀ sẹ́.
Ẹ̀wà lásán.
Ẹ̀wà lásán. Ẹlòmíì, aṣọ tí ń wọ̀, wọ́n lè ní ó lè jẹ́ aṣọ tí ń wọ̀, ó lè jẹ́ ntọ́ òkè ń bọ̀. Ọlọ́run fẹ́ kémi ọmọ wọ sùtánà, tí mò ń wọ black, tí mò ń wọ red. Àwọn kan ń wọ̀, àwọn kan ń wọ̀, kì í ṣe wà yẹn wọn. Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ kémi ọ̀bọ́kọ̀ kí n bọ́ bàtà lẹ̀ kí n má fẹsẹ̀ rìn. Èmi ò dẹ̀ láì kí n má fẹsẹ̀ rìn, because ń gbòjò bá rọ̀, tí n bá fẹ́ jáde láti inú ilé mi sí church, torí tòsí ló wà, máa tẹ ẹrọ̀fọ̀ mẹ́lẹ̀ tó wọ church.
Inú church.
And then èmi ò mọ̀, ṣùgbọ́n bó ṣe ń wù mí ni pé kẹsẹ̀ mi ọmọ dán.
Fónífóní.
Èmi ò mọ̀ pé èèwà ó mú wá, ìdààmú dẹ̀ wà, ìtìjú, ìbàlókọjẹ́ pọ̀.
Ó sì mú gbèsè wá fún yín. Ẹ́?
Ẹ ó pọ̀. Kò sẹ́ni tí jẹ gbèsè tí ò ní torúkọ rẹ̀ ò ní bàjẹ́. Orúkọ tó bá wọ̀n náà mọ̀ pé yan.
Kí ni oògùn èèwọ̀ àyànmọ́? Kí ló oògùn ẹ̀?
Oògùn tí máa ń yanjú ẹ̀, nǹkan mẹ́ta ni.
Ẹ ṣáà wò.
Ìkíní, kọ́kọ́ dá èèwọ̀ àyànmọ́ ẹ̀ wò, dá mọ̀. Tẹ́ bá ti pè mí lẹ́yìn tá a bá ti parí èso yìí, ń mọ̀ sọ fún yín kí ni èèwọ̀ àyànmọ́ yín, òun la fẹ́ mú gbọ́. Màá mọ̀ sọ fún yín eléyìí, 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 kọ́kọ́ dá mọ̀. Ìkejì, kọ́ bá a ṣe ṣe ìtọrẹ àánú. Ṣe rí bàbá, àwọn èèyàn máa ń béèrè pé bí mo ṣe ń sòtọ́ yìí, ṣé báwo mo ṣe ń rọ́nà lọ? Àwọn èèyàn máa ń sọ pé báwo mo ṣe ń mèkè ẹ̀. Mi ò kí ń wá nǹkan tara mi. Gbogbo ohun téèyàn bá ti ṣe fún mi láyé, ó ṣe fún àwọn aláìní ni.
Ẹ́?
Kì í ṣe fọ́mọ tàbí ìyàwó.
Ẹ náwọn òyìnbó ẹni tí wọ́n fi ń ga jù wá lọ, kí lẹ ní?
Ohun tó fi ń ga jù wá lọ́nu, àwọn ó ti rí àyànmọ́ rẹ. Bí wọ́n bá ṣe rí àyànmọ́ rẹ, wọ́n á wá rò pé Àwọn gborúkọ yín ní bóyá fẹ́ ṣiṣẹ́ nílùú òyìnbó sìn, wọ́n á béèrè orúkọ ya yín, wọ́n á béèrè orúkọ yín, wọ́n á béèrè.
Bó o ní ẹ ṣe ráyàn mẹ́yìn?
Àwọn kan wà nídìí kínní yẹn, wọ́n á ti lọ wò ó, báwo ni ṣé ẹni ilé bá wa ṣiṣẹ́. Ẹlòmíì, ẹni tí ń bá ṣiṣẹ́ olókóba, because àyànmọ́ rẹ̀ ọ̀bẹ ẹni tí ń bá ṣiṣẹ́ mu.
Ẹ́? Kábíyèsí Ọlọ́run.
Ẹlòmíì, ọkọ tó ní, àyànmọ́ wọn papọ̀.
A jẹ́ pé ẹ́mbáàsì tí wọ́n máa ń refuse èèyàn gbogbo ìgbà wọn, tí wọ́n bá ti wò ó pé eléyìí bóyá ń lọ dáràn lu àwọn ni àbí yóò lọ kó bá wọn.
Wọ́n á lè padà, wọ́n á ní kó padà wá.
Wọ́n ti wo date of birth àti nǹkan kan ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Lẹ́lòmíì ọba lọ tún pálí ṣe.
Bẹ́ẹ̀ni.
Nígbà bá lọ gbé pálí míì wọlé ni wọ́n bá fún un.
Nọ́ọ̀bà ní ẹlòmíì á ní kó padà wá. Ẹlòmíì dẹ̀rẹ̀ yóò lọ ìbéèrè tán bí léèrè, kò lè dáhùn dáadáa, wọ́n á dẹ̀ pàṣẹ pé kó wọlé.
Tí ó sì wọlé.
Torí pé èèwọ̀ àyànmọ́ rẹ̀ ó ti dá mọ̀, kò jẹ́ èèwọ̀ àyànmọ́ ẹ̀. Téèyàn bá ti ń jẹ èèwọ̀ àyànmọ́ ẹ̀, yóò máa jìyà lójú kan, yóò máa ṣe lójú kan, kò ní rọ́nà lọ. And then èèwọ̀ àyànmọ́ pọ̀ káàkiri. And then èèwọ̀ àyànmọ́ yìí gangan ló ń fà á tá a mọ́ ìgbà mí. Ẹlòmíì ọmọ kúrọ́ máa jẹ alájẹ ni, oṣó ni, èmèrè ni, ogun ìdílé ni, ogun tí ọ̀yẹ́ rọ̀nà
Ẹ kí wàá ní ṣe èèyàn, kí ni èfẹ́ kéèyàn lọ wájú?
Ẹ mọ tí mo ń ṣẹlẹ̀ ni pé ṣe rí èèwọ̀ àyànmọ́ lọ̀tà mọ́ ń tìyàn kọlù.
Ṣé gbogbo ntí máa ń ṣẹlẹ̀ síyàn láì dáa kọ́là jẹ́ àtúnṣe wí?
Kì í ṣe gbogbo rẹ̀. Ṣe rí tọ́tà bá fẹ́ múyàn, tájẹ̀ bá fẹ́ múyàn, tóṣù bá fẹ́ múyàn, tẹ́mìrì bá fẹ́ múyàn, tí Sàtánì bá fẹ́ múyàn, yóò ní ẹ lọ tọ́ èèwọ̀ àyànmọ́ yín wò. Ọkùnrin kan wà nínú Báíbù, wọ́n ń pè ní Samsoni alágbára náà ń pè, Samsoni alágbára náà ń pè, Samsoni alágbára. Ó lágbára, ó ti máa ń sún mọ́bìnrin olóbìnrin, ó ti máa ń fọwọ́ kan ìdọ̀tí.
Kó tó bá Dẹ̀lílà rẹ̀ pàdé.
Ǹbọ̀ bá Dẹ̀lílà pàdé báyìí, kò mọ̀ pé Dẹ̀lílà high class ló wà. Dẹ̀lílà tán ti rán, èṣù ló ti Dẹ̀lílà o, wípé àádẹ́ ba àyànmọ́ ẹ̀ jẹ́, èèwọ̀ àyànmọ́ ẹ̀ lọ́ọ̀lọ́ jẹ tí ikú ò fi pa ọ́. Ohun ọ̀dẹ̀ mọ̀ bó ṣe ń ṣe. Àwọn òbí ẹ̀ dẹ̀ sọ fún, kò gbọ́. Agbára ní ń gùn ẹ̀ mọ̀ pé agbára ń gùn àwọn kan lónìí. Agbára tí ń gùn wọ́n yẹn, ó ní wàhálà tí wọ́n ní. Èso wà tí wọ́n pé lọ́ọ́ jẹ wàyànmọ́ ẹ̀, tó bá ti wá jẹ wàyànmọ́ ẹ̀, ọ̀tá ti mú ẹnìyẹn nu.
Èèwọ̀ àyànmọ́ tiẹ̀, wọn ò sì gbọ́dọ̀ fọ́ kanrun ẹ̀.
Wọn ò gbọ́dọ̀ fọkàn, kò gbọ́dọ̀ gé.
Kò sì gbọ́dọ̀ sọ fún yàn, kò gbọ́dọ̀ ṣàṣírí ẹ̀ fún yàn.
Sọ àwọn kan wà, àṣírí wọn náà mọ̀ sọ kiri, èèwọ̀ àyànmọ́ wọn dẹni. Àwọn kan wà tí wọ́n bá ṣe foundation lélẹ̀ ni wọ́n á pa àwọn èèyàn, èèwọ̀ àyànmọ́ ni, èèwọ̀ àyànmọ́ wọn dẹni.
Ẹlòmíì bí ọba sì pèrò bẹ́ẹ̀ kí wọ́n bá jẹun.
Ẹlòmíì ọ̀dẹ̀ ṣe. Ẹlòmíì ó pariwo, gbogbo ayé ọgbọ̀n.
Ìní ó sì mú kíní òun yá kíákíá.
Ìgbà tá à ń kọ́ church, tá à ń kọ́ church cathedral tá a kọ́, àti kọ́ ti tójọ́ mẹ́ta, ṣé mọ̀ pé.
Wálé Murphy láti London, ó ní ìkórìtà tẹ́ ẹ dé yìí, ó ní ẹ fi gbàdúrà fóun lórí ìwà àyànmọ́ òun.
Gbogbo ìwà àyànmọ́ tí ẹ ti jẹ, tẹ́ ẹ ti mú, tẹ́ ẹ ti lò, tẹ́ ẹ fi ń gbé ayé yín, táyé yín fi wà lójú kan lónìí, èèwọ̀ àyànmọ́ yẹn ó di píparẹ́ lórí yín lórúkọ Jésù.
Àmín.
Ìgbà tá à ń kọ́ church, Ẹnìkan wá bá mi, pásọ̀ kan wá bá mi, ó ní jẹ́ ká pọn pásọ̀ ká wá gbàdúrà sí ṣọ́ọ̀ṣì. Mo ní kí ló dé? Ṣé mọ̀ pé ọmọ ìjọ mi tí wọ́n bá kan lé, èmi ò kí ń lọ bẹ́ẹ̀ o.
Kí ló dé?
Kò sídìí fún un. Ẹ mọ̀ pé ẹ gbọ́dọ̀ jáwé yẹn odó òmìnira. Ọ̀fẹ́ kan lé ẹ, owó ò lè dádùn àgbà sílé ẹ.
Ṣe inú bondage ni ẹ wà nù?
Inú Bondage náà wá.
Ah, ah.
Ọ̀fẹ́ ṣe foundation, ọwọ́ à ń pe pásọ̀ kan pé kọ́ bọ́sì foundation, òun ọ̀dẹ̀ kọ̀rú lébẹ̀ rí.
Bàbá,
òun dẹ̀ rè èèwọ̀ ayé mẹ́ẹ̀dẹ́ ni.
Àwọn ibi tí àtijọ́ àti mú wà ní bàbá.
Tó ń jẹ́ tí Kò kì í yó wọn. Kò kì í yó wọn. Ṣé rí, ta bá ní tẹ́lọ́rùn, á mọ ibi ó yẹ ká gbà àti ibi ó yẹ ká gbà. Ṣé rí, èèwọ̀ àyànmọ́ yẹn, ó ti wá kó bá àwọn èèyàn lónìí. Gbogbo àwọn èèyàn tí ogun bá jà lénìí, èèwọ̀ àyànmọ́ ló kó bá wọn. Now, èèwọ̀ àyànmọ́ yẹn, ọ̀tá ajé oṣù èmèrè ni mo ń tì í sí wa pé lọ́ọ́ fọ́ọ̀kàn àyànmọ́ rẹ̀. Ṣé ẹ rántí Jósẹ́fù? Obìnrin yẹn ní bá mi ṣe ìgbà táwọn wòlíì dẹ̀ ní àìmọye nígbà tí wòlíì bá lóun fẹ́ bẹ́ẹ̀ ní àṣepọ̀, kó o ti mọ̀ pé ìwà àyànmọ́ ẹ̀ nu.
Kábíyèsí Ọlọ́run.
Gbogbo àdúrà tó bá ń gbà fún ìpè ní ọmọ já sí.
Èèwọ̀ àyànmọ́.
Èèwọ̀ àyànmọ́ ní.
Tí wòlíì bá ti bá lájọṣepọ̀.
Tó bá ti Èèwọ̀ àyànmọ́ ní. Àwọn kan wà lágbára ọ̀gbọ́rọ̀ gorí wọn.
Ẹ́?
Ọ̀hún ò ní jẹ́ èèyàn mọ́ láyé. Ẹlòmínú dè yẹn lọ́wọ́. And then àwọn pásọ̀ tó ń ṣe náà, kí náà fẹ́ gbà ń bẹ̀? Wòlíì tí ń ṣe, kí ló fẹ́ gbà ń bẹ̀? Ó níyàwó kan lamẹ́ríkà, ní London. Èèwọ̀ àyànmọ́ ni. Ẹlòmíì aya òwò rẹ̀ asẹ̀ǹdẹ̀, ó ti èèwọ̀ àyànmọ́ ẹ̀ ló ti fọ́kàn.
Ẹ́?
Yọ wà ń hòwò títí ni.
Tọ́ba ìyá fọ́tò òhòhò ẹ̀ tó send ẹ̀ sí yàn.
Sẹ́nìkan pé olólùfẹ́ mi gbà, bóyá fẹ́ gbówó lọ ẹni yẹn, bóyá fẹ́ kó níhun, èèwọ̀ àyànmọ́ ẹ̀ nu.
Àṣírí rẹ̀ ò ní bò mọ́ láyé.
Kò ní bò mọ́.
Ó ó.
A ti bọ́ aṣọ lọ́rùn ògo ẹ̀, a ti bọ́ aṣọ lọ́rùn àyànmọ́ ẹ̀.
Ẹni tẹ̀yìn ẹjọ́ máa ń ṣeré lórí fídíò pé ìyàwó mi wà ń lu èbó, èmi wà ní Nàìjíríà, ẹ jájọ mọ́ wúra wa, ìyá Ṣàfó, ìyá Bílíkì o, ẹ ọ̀yá ọ̀yá bọ́nú room, tilẹ̀kùn lẹ́yìn.
Èèwọ̀ àyànmọ́ ni. And then àyànmọ́ wa, ó ní ibi tí ń lọ, ibi ó fẹ́ mú adé. Tán bá ti lè dáta àyànmọ́ èèyàn dúró báyìí, ojú kan lèèyàn wà. Tẹ́ bá ti ń jẹ́ ìwà àyànmọ́, ojú kan lèèyàn wà. Ẹnìkan wá láti Canada, ó ti pẹ́, yóò tó bí ọdún 6 sí mi. And then ọjọ́ tó wá inú ilé mi, mo ti ń gbégbá ẹ̀, mo mu gàrí gàrí mo mu lọ́jọ́ náà. Wòlíì kan ló jíṣẹ́ fún un pé wòlíì ọkùnrin kan ni ó bá ní nǹkan tí ó fi bímọ, tí ó fi lóyún. And then dẹ̀ wá dọ̀ mi, bọ́n ṣe wá, mo jókòó, mo ń rí wọn. Níbi mo ti rí wọn, mo ń gbóhùn wípé ọkọ rẹ̀ ló gbé wá, ọkọ rẹ̀ ló gbé. Ó ní, "Daddy," olówó lélẹ̀, ó ní, "Mo fẹ́ kájọ ṣe." Mo ní, "Èmi àti ẹ?" Ó ní ẹ. Ah, mo ní, "Kí ló dé?" Mo níyàwó mi wà nílé. Àwọn onírọ́ o. Èmi dẹ̀ mi wà yẹn mọ́ mi pé tí èmi ò gbọ́dọ̀ ṣe ẹ̀yìn ìgbà yẹn, mo fẹ́ dọ̀run kẹyìn ayé. Èmi ò fẹ́ jẹ́ wòlíì tí ń kàn jíṣẹ́ lásán tí ó wàá dé ẹ̀yìn ọ̀rẹ́ yìí tí ń bara mi lọ́rùn àpáàdì. Mi ò fẹ́ jẹ́.
Kábíyèsí Ọlọ́run.
And then ìgbà tó sọ̀rọ̀ tó sọ̀rọ̀, mo ní, "Ọmọ ọlọ́kọ ẹ wà?" Ó lóun ló gbé mọ́tò sí ẹ̀yìn òkè odò yẹn. Mo ní kó lọ pọ́kọ ẹ wá. Ọkọ ní ó ti sọ àwọn ni. Ó ní, "Bàbá," ó ní, "tí ó bá ṣe, tó bá gbé wálé," ó lóun náà ti ń try ẹ̀ ń bò mí. Mo dẹ̀ gbàdúrà fún wọn. N tó gbé wá, ó gbé nǹkan ẹ̀ lọ. Mo gbàdúrà fún wọn, ó dẹ̀ lóyún.
Ó dẹ̀ ní oyún.
Ó dẹ̀ bímọ. Times three n tó gbé wá ló wá padà gbé fún mi.
Kábíyèsí Olódùmarè.
Now, tí n bá wá lójú kòkòrò pé mo mu gàrí, ṣé gàrí ní mọ̀ mu títí ayé ni? Gbogbo ẹ̀yin tójú ń pọ́n lẹ́nìí, bóyá ẹ jẹ ìwà àyànmọ́ yín, mo fẹ́ kẹ́ mọ̀ pé kì í tán o.
Ọlámi.
Kò tí ì tán.
Ọlámídé Crown Prince, ó ní láti Dubai, ó ní kórìíta tẹ̀ dé yìí, ó lóun gbà yín wò lé, ó ní ẹ gbàdúrà fóun.
Ọlọ́run tí mo ń fi àyè gbani, gbogbo ìwọ tẹ́ ti tọ́wò lónìí tó ń dùn lẹ́nu yín yóò di kíkorò, adùn Ọlọ́run wà wọnú àyànmọ́ yín lórúkọ Jésù.
Àmín.
Ṣe rí ohun tó ń ṣẹlẹ̀ sí gbogbo ìdáka àwọn èèyàn nìyẹn. Ntẹ́ jẹ́ jẹ́ o, tá a bá kánjú. Ẹ wo gbogbo bàtẹ́yìn náà ti ń kọ́kọ́ ń kópa, tẹ̀ ń sáré ká, tẹ̀ ń sáré ká, tẹ̀ ń sáré ká. Ń gbò yá, Ọlọ́run jẹ́ kẹ́ jẹ́ ntẹ́ jẹ́ lọ́nà ìrọ̀rùn, láìsí pé nìkan lé wọ́n Wá ń kiri láìsí pé nìkan ń rìn fín.
lọ́nà rọrùn.
So àwọn nǹkan èèwọ̀ àyànmọ́ yẹn, òun ló dá wàhálà lé lónìí. Ẹlòmíì agùdù ní ti ń ṣe bọ̀ tó ń jẹ́ èèwọ̀ àyànmọ́, wọn ò ní gbó rẹ̀.
Ẹ́?
Ah, gbogbo àtẹ̀yìn náà ń sáré kiri yẹn tí ẹ̀ ń gbó yín, tẹ̀ ń wọ́sùn ká, torí mo gbọ́ nù tán yín gbà kan tẹ́lẹ̀ lọ Abẹ́òkúta, tẹ́lẹ̀ lọ kéwù.
Èèwọ̀ àyànmọ́nù.
Èèwọ̀ àyànmọ́ ni.
Ó ó.
Ǹjọ́ tí èèwọ̀ àyànmọ́ yín dé, ọjọ́ náà mo gbọ́ nù ètò yín kan gbà kan, èmi ìmọ̀ ìgbà náà o. Ẹni Ẹ lọ Abẹ́òkúta, ẹ lọ sẹ́mc.
Bẹ́ẹ̀ ni na Ìjẹ̀bú.
Ìjẹ̀bú.
Ìjẹ̀bú Òde.
Ẹni bẹ̀ lẹ kọ́kọ́ ti rí owó àkọ́kọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wà yẹn máa ń yẹ ẹ̀jẹ̀ máa ń
Ah, ok, Abẹ́òkúta nìyẹn. Mo rò pé bí wọ́n ti nà mí lẹ́fẹ̀ẹ́ tọ́ka sí.
Ah, irọ́, irọ́.
Ẹ níjẹ̀bú, ní Ìjẹ̀bú Òde wọ́n ti nà mí. Ní Abẹ́òkúta mo ti kọ́kọ́ rí owó tí mo rí rí láyé. Èmi náà dà pé mo dá kọ́lọ́ tẹlifíṣàn rà, kọ́lọ́ tẹlifíṣàn national kékeré báyìí.
Ẹ sọ bí yàrá yín ṣe rí ń jọ náà.
Ah, tó ṣe pé gbogbo èmi náà mọ̀ gbọ́mọ ọ̀dọ̀ bíi dọ́sìnì bíi méjì tí gbogbo.
So ìgbà tẹ́ bọ́ lọ́wọ́ èèwọ̀ àyànmọ́ tẹ́ ń lò, tẹ́ ń jẹ, ìgbà ẹ lògó tó sọ̀rọ̀. Ògo kì í sọ̀rọ̀ tí àyànmọ́ bá ti farapa. Àyànmọ́ ni mo ń mú ògo jáde. Ńgbà táyànmọ́ bá da, lògo ọ̀dà.
Bàbá, Ẹ sọ̀rọ̀ kan ńgbà tá à ń sọ̀rọ̀ reception, ẹ ní wòlíì yìí dàbí iná NEPA tí kálukú tí ò ní náà mọ̀ múná lára rẹ̀.
Olúwa ní òun dáàbò èèyàn.
Ẹni ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ wo wòlíì dáadáa o, kọ́ mọ̀ jẹ́ NEPA, ẹni tó jẹ́wọ́ ná ilẹ̀ lọ múná. Wọ́n ní ẹni tí èèyàn bá múná lára ẹni tó jẹ́wọ́ ná, ẹni òǹtọ̀ náà oníjọ́ wọn bá jáná rẹ̀, iná ọjọ́ lọ ni o. Ṣé pé bíi NEPA, bí gbèyàn lọ múná NEPA ni wòlíì?
Ṣe rí, wòlíì jẹ́ iná tó yẹ kí gbogbo èèyàn á máa fọwọ́ kàn.
Táàpù látara ẹ̀.
Ṣùgbọ́n àwọn wòlíì kan wà
tí wọ́n ti jẹ́wọ́ NEPA.
Wọ́n ti jẹ́wọ́ NEPA.
Tí wọ́n bá gé látọ̀run.
Tán bá ti gé, ìfún kan tó gé tiẹ̀ lọ́rùn ni wọ́n ti máa gé tiẹ̀ tó múná lára ẹ̀.
Ẹ́?
Ìgbọ̀ bá yá, wọ́n wà gé tiẹ̀. Ṣé wá rí ìṣòro tá a wá ní jù lónìí ni pé a mọ ìyàtọ̀ àwọn tán dúró ní òtítọ́, àwọn èèyàn kì í fẹ́ súnmọ́ wọn torí pé ẹ ní sọ gbogbo nǹkan fẹ́ gbọ́.
Bíi kí ni àwọn èèyàn máa fẹ́ gbọ́, bàbá?
Ó di governor lọ́la. Ó di minister lọ́la. Local government chairman kò lè wọbẹ̀, Ọlọ́run ò kọ́ mọ́. Wọ́n sọ pé yóò dọba, ìwọ ló jọba àlù yín, bó ṣe mọ́tò méjì mẹ́ta lọ tà á, ká ṣiṣẹ́ fún ọkọ̀ jọba. Wọ́n wà máa kan ọba arọ́ kan, ọba tó ń mọ, tó ń ní network ẹ̀, tó ń ní nọ́mbẹ̀, wọ́n máa kàpá àwọn làwọn ṣẹ́ fún. So ìṣòro tá a ní nìyẹn.
Ṣé pé ìran tó dùn lọ jáwó?
Ohun gangan ní mọ́ wà bọ̀ tó wò náà kò dó lọ wọn. Kò ní dó lọ wọn. Ṣe é gbórúkọ ọmọ wọn ní rí ni?
Bàbá.
Gbogbo tá a bá ń ṣe, à ń ṣe pamọ́ nítorí ọ̀la ni. Tó o bá jẹ́ wòlíì, ṣe gbogbo nǹkan ẹ lọ́nà tó gbà mọ́, tó o fi ní níṣòro pẹ̀lẹ́ nìkan ni, tó o fi ní máa wo níjọ́ tó máa yọ̀ sínú pépà, tó máa sọ pé ẹjẹ́ ó kó rẹ̀ lọ́nu.
Bàbá, nínú wòlíì tí ń rọ́ rẹ̀ gbà káàkiri àgbáńlá ayé, ọ̀kan lẹ jẹ́ ń bẹ̀, kò sí gbẹ́nu ẹ̀ sọ̀hún fún yín. Tá a bá wá ka gbogbo mọ́tò tẹ́ ẹ ti gbà láyé, tá a bá kà jọ, tá a bá ní ẹ kó ságbàlá, ǹjẹ́ èèyàn rà áyè gbẹ́sẹ̀ sínú àgbàlá yín?
Kò ní sáàyè.
Níbo lẹ kó àwọn mọ́tò ọ̀hún sí?
Mọ̀ ń tà, mo ló ń kó fún ọmọ aláìní ni.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni, wọ́n ti bún mi nílé tó pọ̀, mo tà, mo kó fún ọmọ aláìní nílé kan, mo ní máa ń sọ̀rọ̀ yìí. And then ọ̀pọ̀ ẹ̀bùn ni àwọn èèyàn ti fún mi. Ṣe rí ẹni tó ń fún yín lẹ́bùn, ó ń wá ojú rere Ọlọ́run ni. Tẹ́ ẹ bá ti dè pamọ́, tẹ́ ẹ pín jáde, ojú kan lẹ́nìyàn wà.
Ah, ah.
Tàbí tẹ́ ẹ bá ti ń convert ẹ̀ sí tara yín. Fún àpẹẹrẹ báyìí, mo wá sórí program yìí, mo wá ń gbàdúrà, àdúrà ẹnìkan wá gbà sotí yín. Kì í ṣe ẹjẹ ń sọ báyìí n tó ṣẹlẹ̀ nínú program mo wá ní ẹlẹ́ẹ̀kẹta yẹn ni. Ìyanu wá ṣẹlẹ̀ fẹ́nìkan, ó wá ṣàánú mi, ó wá ní, "Bàbá, agbọ́pẹ́ mọ́ ń ṣàánú fáwọn èèyàn, èmi náà fẹ́ dá sí ọ̀rọ̀ àánú tẹ̀ ń ṣe yẹn." Ìgbà tó dá sọ̀rọ̀ àánú yẹn, ọ̀nà wa là, ìrànlọ́wọ́ wá dìde fún un ní pápápá. Nígbà àánú wá dìde fún un, ó wá ta mí lọ́rẹ ńlá. Ìgbà tó wá ta mí lọ́rẹ yẹn, ṣe mọ̀ pé church ò mọ̀ ń pẹ́? Ọ̀ mọ̀ ń pẹ́. Èmi mọ̀ ń pẹ́. Èmi ò wá ní convert owó yẹn, ní tèmi yàtọ̀ nìyẹn.
Sówó ara yín.
Ìjọ ni. Màá wá fi lọ mọ àwọn project à ń ṣe lọ́wọ́ báyìí, nǹkan ńlá ni.
Bàbá,
Nígbà bá fẹ́ ṣe, àpèyìn àpèyìn ànìkẹ́ wa.
Ẹni
Mọ̀ pé mọ̀ ń gbé kámẹ́rà kiri sí ẹ gbé ẹ tún yà fáwọn èèyàn.
Ẹni nílùú èbó, ẹni ntọ́lọ́hún fi ń gbàdúrà wọn, ẹni nǹkan mẹ́rin ni wọ́n ń ṣe. Kí ni nǹkan mẹ́rẹ̀ẹ̀rin o?
Ah, wọ́n máa ń tọ́jú àwọn àgbà.
Àwọn arúgbó.
Àwọn arúgbó. Ìkejì, wọ́n máa ń dàn sọ́rọ̀ àwọn ọmọ kéékèèké. Ìkẹta, àwọn aláìní.
Bí bí àwọn Single parent.
àwọn tí ò nírètí. Ṣẹ́rí, àwọn kan wà.
Ara wọn náà ni bí àwọn opó.
Opó.
Opó ayé.
Opó ayé wà.
Tí wọ́n Tí wọ́n fún lóyún, tí wọ́n sá lọ.
Tọkọ wọn ti fi wọ́n lẹ̀. Wọ́n wà. Àwọn ọmọ tí wọn ò rówó lọ school, mo sọ kinní kan fún ìgbà táwa mẹ́yẹn, mo lọ síbì kan, ọmọ ń tọ́ apá ni, dókítà yẹn dẹ̀ good.
Eegun.
Eegun náà máa ń tò.
Dókítà yẹn dẹ̀ good bó ṣe wá ń to egun. Mo wá lọ.
Ẹlẹ́mìí Ọlọ́run tayín jí wípé máa lọ bẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni, Mo ní mo Náà wo náà wà ń bì tí wọn ò tí wọ́n ti gbàtọ́jú tán, tí wọn ò rówó tán ìkú òǹbí.
pé àwọn kan mọ̀ wà ń bẹ̀. Tẹ́ ẹ̀ sì jẹ́ wọn lọ.
Tẹ́ ẹ̀ lè jẹ́ wọn lọ. Ó láwọn méjì ní ó dẹ̀ pé wọ́n ojú ẹsẹ̀, mo dẹ̀ ṣàánú fún wọn. Ṣé wàá ràánú yẹn? Ẹ máa wo àwọn kan náà fún mi o tí mo lọ fún wọn. Now àwọn
Bẹ́ẹ̀ ni okùn ìdè tí wọ́n mọ̀ tú lọ́hùn.
Bẹ́ẹ̀ ni, wọn ò ní ṣubú. Kì í ṣe pé a bára wa rìn láàrin oṣù 6, oṣù 5. Nígbà tẹ bá jẹ́ wòlíì tó yẹ pé bí jìbìtì bí ọkọ̀ kan nígbà bá dénú ayé yín ní èwo ògo ló wọnú ayé wọn, ní wọ àyànmọ́ wọn ló wọnú ayé wọn. Àwọn wòlíì kan wà, tẹ bá dénú ayé wọn, ṣe mọ̀ pé ẹ ti jẹ èwo ògo nu, ẹ ti jẹ èwo àyànmọ́ yín nu. Ẹni tó bá ti wọnú ayé wọn báyìí, ayé wọn máa lọlẹ̀ ní títí tí ègbà gbogbo tọwọ́ wọn tán. Ẹnìkan pè mí ní, "Daddy," ó ní 15 million náà gbà lọ́wọ́ wọn. Ní, "Ah ah, kí ló dé tó fi ń fún?" Ó lóun ọmọ ẹ máa ń tán máa ń ṣe nǹkan fẹ́ kọ́ ṣẹlẹ̀ sí lálẹ́ yìí tí ó rì mọ́jú, wọn ó ti sọ áńgẹ́lì èṣù náà ó lò pé kó lọ bá a sọ̀rọ̀.
Ṣe áńgẹ́lì èṣù náà wà?
Àwa ọ̀sẹ̀ bó tẹ̀lé Sátánì lọ ni. Àìmọye áńgẹ́lì tó tẹ̀lé Sátánì lọ, torí àwọn tó máa ń forúkọ áńgẹ́lì gbàdúrà, mo máa ń wò wọ́n. Àtà lọ́mọ ilé tó yẹ pé èṣù lọ́ba lọ ń jò ni ọkọ̀ nù báìbù fún àgbọn.
Wọn ò ka yí ẹ̀.
Náà wọ́n wá lò tí bá ti ń jí láàárọ̀, àkọ́ wọn ní ọ̀kọ̀ọ̀kọ́ rí aláyẹn náà ńlá lọ pé ikú ti ń bọ̀, ikú ti ń bọ̀, ikú mẹ́ntì kò ní pa. Tọ́ bá ti wá lálàá yẹn, wọ́n kàn pé, "Hello, hello." Ah, ní ó bá jí lójú àlá, a ní, "Ah, daddy, bó ni mo lálàá kú sí ni o. Ah, tẹ bá fẹ́ bọ́ lọ́wọ́ kú, ẹ nà tó ₦2 million o." And then ẹni yẹn náà lọ kólẹ̀ fún wọn. Ṣẹ́rí ẹni tí sòrò ẹni bá ti jẹ èwògo, ìṣòro ò ní jọ́gbọ́n o.
Ẹ́?
Ẹni bá ti jẹ èwọ̀ àyànmọ́, ìṣòro ò ní jọ́gbọ́n. Ìgbàkigbà tá a bá ti ń tọ́ èèwọ̀ wò, ìṣòro èjì èèyàn ọgbọ́n. Gbogbo ẹ̀yin tẹ́ ti wà ń rú ipò yìí lónìí, Ọlọ́run ó tú yín sílẹ̀ lórúkọ Jésù.
Àmín. Ẹni ọ̀rẹ́.
Bàbá, 36 cell ni mo sùn. Mo máa ń sọ níbi kí gbogbo orí afẹ́fẹ́ tí mo ti ń sọ̀rọ̀, mo ń sọ.
36.
Six cell ni mo sùn láyé.
Lágọ̀ọ́ ọlọ́pàá 36 tí wọ́n tì í mọ́.
Mi ò sọ ilé ìtàn fi mí lẹ́njọ́ náà o.
Ẹ́?
36 kò dẹ̀ síbi tí n ti ní sọ. Gbogbo ẹ̀yin tẹ́ wà nù nira lónìí, aró tù yín, aró dẹ̀yìn. Gbèsè lèmi ń jẹ. Èmi ò ní nǹkan méjì kí n jẹ gbèsè lọ.
Ah, ah.
And then bí mo ṣe wá ń jẹ gbèsè yìí, mi ì rí nǹkan kan tọ́ka sí.
Pé mo fowó yìí ṣe.
Mi ò rí. Ẹbí kọ̀ mí, ara kọ̀ mí, ó súyà mi, ó ní, ah, mo jìyà lórí ẹ̀. Ṣé ẹ wá mọ fọ́nìtì mi ìdí kóòtù rí?
Ẹlẹ́nìkan ti jìyà.
Aláàánú dìde ni.
Ẹlẹ́nìkan ti jìyà ń lu èbó fọdún 11.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ́wọ́ á pè yín láti Canada pé, "Ah, bàbá, bẹ́ẹ̀ bá lè bóun ṣe." Ẹlẹ́sọ pé ẹjẹ́ àjọ nájà oṣù 3 wò.
Bẹ́ẹ̀ni.
Wípé tó bá doṣù 3, gbogbo achievement ń tẹ́ ẹlẹ́ǹ wà ń tẹ́ ẹ̀ bá ti rí, ẹ gbà pé ń èé ṣe wòlíì.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ fi sùn tẹ́ ẹ fi wí bẹ́ẹ̀?
Ọlọ́run ni. Tó bá ti sọ̀rọ̀, á sọ. Mo máa ń dájọ́ fún yàn. Ẹlòmíì tó bá ń dádì ẹ báwo wá ní kíní kan máa ní "Ọlọ́run la fẹ́ bọ́ bẹ̀bẹ̀."
Ọ̀dà, mo fẹ́ sọ kinní kan fún yín. Ńgbà èèyàn sílé tó kọ́lé alárùrù, tó wá pè ń pé, "Wòlíì, ẹ wá bá ń ṣàdúrà sí ẹ," wá ní òní ìdí gbé omi lọ fi wọ́n lẹ̀ kó kásáàmù báyìí sí.
tó bá ti Ṣe rí ẹ̀tàn gbogbo ẹ̀.
Sẹ́tàn ni.
Ẹ̀tàn gbogbo ẹ̀.
Níbo lẹ́yìn ó ti máa ro oúnjẹ tẹ́ mọ̀ jẹ?
Ah, àwọn tó lọ rán sí mi pọ̀. Àwọn tí ó tún rán sí mi, wọ́n tún wà tán gbọ́ mi.
Kábíyèsí Ọlọ́run.
But mi ò ní tọrọ láyé. Bàbá, mo ń jíṣẹ́ wọnú àkáǹtì yẹn.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni, mo ń ríran wọ iye téèyàn ńlá àkáǹtì. So torí pé mi ò lójú kòkòrò, ẹ lè rí kí n fẹ́ ṣèkórè tàbí mo fẹ́ ṣe nǹkan kí n mọ̀ pa àwọn èèyàn. Èmi ò gbàgbọ́ pé
ẹnìkan ni ó tún téèyàn ṣe.
Mo gbàgbọ́ pé ẹni tó pè mí ni ó bọ́ mi. Ìjọ ò lè dá ń bọ́ o.
Ah, ah.
I'm telling you, kò sí ìjọ wo ló fẹ́ bọ́ mi. Kíjọ ẹ wò, kíjọ mi wọ 10,000 èèyàn, mi ì lè dúró pọ̀ náà bọ̀ mi. Ṣé ẹ mọ̀ pé ń sìn tí gbogbo ẹ ti dàrú yìí, àwọn kan gbé ìdá mẹ́wàá náà ń kékeré.
Sheriff Adebos ó lóun ti sí àyè 41 times.
Mo gbàdúrà pé ìtura tí mo ń dé báyàn kó dé báyìí lórúkọ Jésù.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ tún pín ètò yìí káàkiri, tẹ́ ṣe àrẹ̀ ní 41, ẹ̀yin 41 èèyàn, àánú tí mo ń gbani yóò wọlé tọ̀ yín lórúkọ Jésù.
Àmín. Bàbá o, ẹ ń sọ̀rọ̀ nípa ìwà àyànmọ́.
Bẹ́ẹ̀ni.
Mo ní bí èèyàn bá bóun ni a ṣe é mọ̀ pé ẹ wòlíì lèèyàn tí ó máa tí àwọn èèyàn máa ta lọ́rẹ, ẹlẹ́ni tí ara rẹ̀ ọ̀yá fódìdí ọdún 3 àbọ̀ ọdún 3, ọdún 2 tí ó ń yí lójú kan náà, Ẹni bá bá pàdé dókítà rẹ̀ tí wọ́n gún lábẹ́rẹ́ tí ò lè jẹun, tó sì jí, tó lóun ó mògì, tó mògì, tọ́jà mọ̀lá lẹ́yìn rẹ̀, ẹni kódà yóò ròyìn fún ẹni ọkọjá pé ṣé wọ́n máa polówó ọsibítù ní orí tẹlifíṣàn ni? Ta ni ọ̀wá mọ ọsibítù tó dáa?
Bẹ́ẹ̀ni, wọ́n mọ pòkìkí èèyàn káàkiri.
Pé wọ́n mọ sẹ́ńbì yìí o. Wọ́n mọ sẹ́ńbì yìí o.
Bẹ́ẹ̀ni, àwọn èèyàn mọ sọ fúnra wọn pé lọ bá, lọ bá, lọ bá wòlíì yẹn. Ẹ lẹ́nìí, àwọn kan ti pè mí láti Canada, wọ́n ní àwọn fẹ́, wọ́n ní kí n múra lẹ́nìí o.
Bándélé Dámọ́lá ọlọ́run náà ti sí àì 41 times ọlọ́dọ̀wọ́ yín bàbá.
Mo gbàdúrà pé ohun rere tẹ̀ ń fẹ́ lónìí yóò tẹ̀ lọ lórúkọ Jésù.
Àmín. Ẹ̀ ń sọ́lẹ̀.
Ṣé wá rí èèwọ̀ yìí? Ohun gangan ni àwọn èèyàn gbèrú lónìí. Àwọn kan ní àárọ̀ náà lọ bàbá. Báwo lẹ ṣe ń ṣe? Màá wá sọ fún wọn pé àmì ọmọ, èmi ọmọ, ṣùgbọ́n mo ti bọ́ lọ́wọ́ èèwọ̀ àyànmọ́ mi. Mo mọ̀ pé mi ò gbọ́dọ̀ níyàwó méjì.
Ṣé bẹ́ẹ̀ ṣe bọ́ lọ́wọ́ bẹ́yìn ṣe mèwọ̀ àyànmọ́ yín, ẹ lè mọ tẹlòmíì?
Ṣé bí n tán ń pè ń wòlíì nu?
Ẹ mọ tiẹ̀.
Ṣe rí Ṣe rí iṣẹ́ wòlíì kọjá ká máa tojọ́ tojọ́?
Tẹ́sí ṣàlàyé ẹ̀ fún.
Ẹ̀yin, iṣẹ́ wòlíì kọjá ẹ̀. Mo máa ń sọ fáwọn èèyàn, ó fẹ́ jíṣẹ́ fún èèyàn, ó wá rojọ́ lọ rẹpẹtẹ nígbà táwọn èèyàn ọ̀pọ̀ ni. Ṣé bí ìṣòro ẹni yẹn n ti ń bá yóò sọ solution dẹ̀ wà, and then immediately tá a bá ti ní solution, ìtura ó dé bá wa. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ ń gbé tó yìí, ní tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ rí, èmi ò wá bí láti wá pawó. Gbogbo ń tọ́lọ́ ń fẹ́ kí n jẹ́, mo ti jẹ́, ṣùgbọ́n mo fẹ́ gba àwọn èèyàn mi sílẹ̀. Jẹ́ kí àwọn èèyàn mi kí ó lọ.
Ẹ wá
Pàápàá mo fẹ́ gba gbogbo àwọn tí wòlíì ti dà láàmú sílẹ̀.
Ẹlẹ́ẹ̀wá polówó ń bí.
Àwọn tí sùn dà láàmú, Mi ò wá polówó, torí ẹ̀ lẹ́fí mi máa ń rí i pé ẹ̀kọ̀ọ̀kan ni mo máa ń ráàyè wá.
Ẹ wá polówó, ntẹ́ ẹ wá fún gan-an, kí lẹ wá fún?
Ìtúsílẹ̀ ni mo fẹ́ káwọn èèyàn, gbogbo àwọn Gbogbo àwọn tójú ń pọ́n bójú ṣe pọ́n mi rí, káwọn náà bọ́.
Deliverance.
Ẹ mọ ìgbà tí mo ti wà ní tí mo ti rán mo wà ní àdúgbò bí mo wà, Ọlọ́run wá bá mi sọ̀rọ̀ pé jáde. Bẹ́ẹ̀ làwọn èèyàn dẹ́n sọ pé, "Ah, tẹ́ bá dọ̀dọ̀ bàbá Kọ́lá Olóòtú o, bàbá Kọ́lá Olóòtú òun gbà kéèyàn sọ̀rọ̀ àwọn wòlíì tí wọn ò bá dá o."
Màdébà Ìsọ̀lá mi, ó lóun ti sí àyè 50 times, ó ní ẹ gbàdúrà fún un.
Àánú tí mo ń sọ̀rọ̀ sá níwájú olóore ẹni, bí ẹ ṣe pín ní 50 times yẹn, káàánú yẹn sọ̀rọ̀ lọ́dọ̀ olóore yín 50 times lórúkọ Jésù.
Ọmọ mi Tóyìn Smith ní New Jersey, ẹ̀ẹ́n tẹ́ ẹ̀ mọ́ bá mi gbàdúrà fún látọ̀sán àtòru, tí ò lè fi ọ̀rọ̀ àwọn aláìní ṣeré, ẹ bá ń tó gbàdúrà sí fún un.
Àsìkò ìtura ó ti dé báyìí lórúkọ Jésù.
Amen. Abiola Owólabí ti sí àyè 41 times.
Àánú tí mo ń sọ̀rọ̀, àánú ni tí ó pa gbogbo ègún àti ìran tí ó parun, èèwọ̀ ògo tí ó sọ de èrò ẹ̀yìn.
Kábíyèsí Ọlọ́run.
Àánú yìí ó sọ̀ láyé lórúkọ Jésù.
Àmín. Bàbá, báànú bá sọ̀kalẹ̀, àwọn kílẹ̀ yìí ó rí ní sáyìn pé àánú dé?
Ah, ìtura máa ń dé ni.
Ìtura ó dé.
Tó bá wá dé, ẹ gbọ́dọ̀ gbàgbé bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀.
Èèyàn gbọ́dọ̀ gbàgbé bó ṣe bẹ̀rẹ̀.
Ẹ̀kọ̀ọ̀kan ẹ̀ máa mu gàrí bẹ́ẹ̀ ṣe mú ń jò ní.
Kí ló dé?
Ṣe rí ara dídẹ̀ ló kó bọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́nu.
Tara bá tù wọ́n tán.
Tó bá ti tù wọ́n tán. Ńgbà ara tu Jósẹ́fù, kò yé yín, ọ yóò ṣe nǹkan ni ó ṣe kò mọ̀ọ́mọ̀ ṣe ni.
Nelson Olúṣẹ́gun ó lóun ti ṣí ẹ̀ ní 40 times.
Agbára ìsọdọ̀tun yóò bà lé lórúkọ Jésù.
Àmín.
Àwọn tí ó pín ọ̀rọ̀ yín káàkiri tí ọ̀dọ̀ aláàánú yín lónìí náà bẹ̀rẹ̀ ẹsẹ̀ lórúkọ Jésù. Sẹ́ẹ̀rí tára bá ti tu yàn jù, títẹ̀ra bá dé, ẹ gbọ́dọ̀ máa ronú pé àwọn kan wà tára ìdẹ̀. Ẹ gbọ́dọ̀ máa dá gbogbo ẹ̀ jẹ, gbogbo ẹ̀mí. Àsìkò àwẹ̀ àwọn èèyàn wa, àwọn ẹlẹ́sìn kejì wa la wà báyìí. Tẹ́ ẹ bá pín jáde, tẹ́ ẹ tọ́jú wọn, àánú sọ̀rọ̀.
Alẹ́ mi ò rẹ́ni tí ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe rí láyé.
N tá a rán mi ní.
Àwọn àfáà tí wọ́n wá ṣe tẹ̀síìrì nínú stúdíò, ẹ sì pè wọ́n, ẹ sì háwó fún ẹ gbà, ẹ lọ́ọ́ fi mọ́ sínú, ẹ lọ́ọ́ fi sínú.
Bàbá, ẹ máa ń tó ṣẹlẹ̀.
Ah.
Ìgbà tó pè mí, tó sọ fún mi ni pé máa ṣàánú. Mi ò gbàdúrà, n lè jókòó 30 minutes gbàdúrà lórí èèyàn rí.
Ẹ́?
Tí n bá ti ṣàánú fáwọn.
Ẹ lè gbàdúrà 30 minutes?
Mi ò ń ṣe.
Bí ìgbà mélòó lẹ fi wá mọ́ gbàdúrà?
Ah, àdúrà mi kì í ṣe n tó pọ̀ rẹpẹtẹ, mi ò ń tira mi mọ́lé gbàdúrà.
Lórí ẹnìkan?
Ah, ah, mi ì gbà àwẹ̀ lórí èèyàn gan mo so. Ṣùgbọ́n tí mo máa ń ṣe ni pé ń lọ ṣètọrẹ àánú.
Kí ló dé tẹ́ ẹ fi
Ìtọrẹ àánú yẹn Onímú oníná àdúrà yẹn amúnà ẹni yẹn jò. N ta rán mi nìyẹn, lọ pín ká, lọ ṣètò àánú fáwọn èèyàn, lọ jẹ́ káwọn tán ń jìyà ọmọ pé ìyà yóò tán lọ́jọ́ kan. Lọ gba àwọn èèyàn sílẹ̀, lọ tó àwọn èèyàn. Tí n bá ń bá àwọn èèyàn sọ̀rọ̀ nígbà míì, tí n bá ń bá àwọn èèyàn sọ̀rọ̀, ṣé mọ̀ pé nígbà bá ń bá wọn ṣàwàdà, gbogbo ìṣòro náà kọ́ gbàgbé. Èmi ò ní dínkù sọ̀rọ̀ èèyàn. Àwọn sọ pé ẹ kò dẹ̀ ní pẹ́ mọ́tò ikú o, ó ti dé o, ó ti dé. Ikú wo? Màá sọ fún ọ, tó bá sọ pé lálàkùn, màá ní ikú kí ni? Èmi náà lálẹ́, kí ló fẹ́ ṣẹlẹ̀?
Ẹ́?
Ẹ màá ní wò ó, tó bá tún tó sì kàn, màá ní wò ó ntó lálàá yẹn. Tí bá rí pẹ́rù ń bà, màá ní jẹ́ kó wá bẹ́ mi. Èmi ni ọjọ́ wa bá, màá ní kò tó ti kó lórí ẹ, èmi ni ọjọ́ wa bá.
Transfer rẹ̀ sí mi.
And then inú rẹ̀ ó dùn, máa pray fún ntọ́lọ́run wa nìyẹn, ntọ́lọ́run wa nìyẹn.
Ọ̀dà kílẹ̀ fi á ní ẹ̀ like kẹ́ ẹ mọ́ gbàdúrà fáwọn olówó?
Ẹ́ẹ́, a máa ń wádọ̀ mi, mo máa ń gbàdúrà fún wọn, ṣùgbọ́n èmi ò ń ṣe àtẹ̀lé wọn.
Ẹlẹ́ẹ̀ like kẹ́ ẹ mọ́ kojú bọlé olówó káàkiri. Kí ló fà?
Olówó kan ò lè pè pé wọn á bóun gbàdúrà nílé kí n lọ.
Kí ló fà?
Èmi fẹ́ yára mi sọ́tọ̀ ni. Ìgbà tó ń forí mi run mú, ẹ mọ bí mo ṣe máa ń ronú mi. Mi ì fẹ́ kí olówó máa ṣe bí ẹni pé òun jẹ́ èèyàn wájú Ọlọ́run mi, torí pé mo mọ̀ pé mi gan sì máa jẹ́ èèyàn.
Kábíyèsí Olódùmarè.
So ẹni tó bá ti ro rẹ̀ pín ni ó máa tẹ̀lé olówó kiri tẹ̀lé. Ẹ mọ tó ṣẹlẹ̀. Àwọn tó ń tẹ̀lé olówó kiri tó bá wá dọ̀ màá ní gbogbo àwọn tẹ̀ ń tẹ̀lé kiri, kílẹ̀ wá rí mọ̀ báyìí. Ẹ mọ̀ di wọ́n lè ní wòlíì 25.
Àwọn olówó.
Bẹ́ẹ̀ ni.
Màmá ní wòlíì.
Níbi àdúrà ti gbà, wọn ò ní mọ̀, wọn ò ní mọ̀ bí wọ́n ti sọ pé.
Wòlíì A, wòlíì B, wòlíì C, wòlíì 1, wòlíì 2, wòlíì 11.
Tẹ́ ẹ bá ń jò Tẹ́ ẹ bá ń jò lọ wọn nísinsìnyí tí náà ń jò, ẹ̀yin lẹ́jẹ̀ number one. Tó bá tún pẹ́ tán bá dìde, wọ́n tún wẹ́lòmíì lọ. So, bó ṣe rí
Madiba Ìsọ̀lámi ó lóun ti ṣe àyẹ̀ fún 100 groups 41 times.
Ah, agbára ìsọdọ̀tun ìmúgbòòrò yóò bàlẹ̀ lórúkọ Jésù.
Abiola Owólabí ó ní, "I have seen it in another 41 times. Please pray for me."
Thank you, God bless you. Àánú Ọlọ́run yóò wá ní lórúkọ Jésù.
Isaac Ọlárẹ̀wájú ní ẹ gbàdúrà fún.
Ilẹ̀kùn tó tì yóò ṣí.
Hey, bàbá o, bẹ́ẹ̀ bá fẹ́ gbàdúrà fún yàn ọ̀pọ̀ tán, àtàrí físà, àtàrí gbogbo ẹ̀ níṣẹ́jú 10 síṣẹ́jú 12, kí ló fà á?
Ah, ìṣẹ́jú kan gan ó ti tó.
Ẹ nítorí pé rò máa pọ̀.
Bẹ́ẹ̀ ni, ṣe rí ngbà míì, bẹ́ẹ̀ bá ṣe súnmọ́ Ọlọ́run tó lọ, Ọlọ́run sì máa bá yín ṣe. Ìgbà míì ẹ fẹ́ rìnà sẹ́nìkan, ẹ lo 30 minutes, one hour lórí ẹ̀. Ìgbà táwọn kan kíw, àwọn kan sọ fún mi ní, "Bàbá, ẹ fún wa ní nọ́mbà, ẹ jẹ́ káwa tá a wà lókè lọ́hùn ní nọ́mbà míì lọ́tọ̀," pé ọjọ́ karùn-ún, ọjọ́ kẹfà tá a ti ń wá láti kàn yín látàrí kan láàrin ìkan ní bó ṣe pè mí, ó ní, "Ọlọ́run ṣé o, nọ́mbà mi lọ." Ẹ dẹ̀ mọ owó tí mo tún máa ń ṣe. Gbogbo àwọn tó bá bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, gbogbo wọn pátá máa pè nígbà tí nọ́mbà mi bá rí i pé ó dákẹ́ dúró. Máa pè wọ́n padà. Èmi ò ní rí miss call kí n wò bí ẹni pé ṣe bí èmi náà ń wá wá. Èmi kọ́ náà ń wá, Ọlọ́run ni. Ọlọ́run náà lára mi. Ṣé ìgbéraga ló ń kó báwọn èèyàn lẹ́nu? Wọ́n á ní tó bá Nínú tó bá ti bí wọn ní ṣé ata lọ ń ta, bá ti láta lọ ń ta, wọ́n jọ̀dá lórí aago ni.
Ní ṣáájú parun. Ẹ́?
Ẹ ṣe bí oko náà ti tó àwa dàgbà lóko ọmọdé kẹ́ lóko ọmọ nìbẹ́yìn, ìyàwó kọ̀ọ̀kọ́ tẹ̀yìn. Tó bá lọ tẹ̀yìn ní ó fa lówó tá a mú lọ sùkúl.
Kábíyèsí Ọlọ́run.
Báwo ní sè wá rò pé ẹnìkan ìṣe èèyàn lójú mi? Báwo ní sè rẹ ẹnìkan bí ẹni pé ẹ̀sìn gúrùpù tẹ́ lè rí mi? Ìkan pè mí, onídàájú sí wọn, mo ló rí mi, mo ní kò sígbà tó wá ó rí mi. And then ntọ́lọ́run àlọ́ sí nìyẹn.
Ẹ láwọn kan wá bá yín ṣọ́ọ̀ṣì, ẹ ó wá pọ̀, wọ́n jókòó, ẹni bàbá olówó kan wà ńbẹ̀ tẹ àwọn ọlọ́pàá dúró lẹ́yìn rẹ̀. Ẹlẹ́wà ń sọ lójú rẹ̀ pé ta ló kọ́kọ́ dé? Wọ́n lọ́kùnrin ọlọ́kadà, ẹni lẹ́wà ní kọ́lọ́kadà ó wọlé.
Kó ṣe governor mi níjọ́ wọnú ọ́fíìsì mi, ẹni tó kọ́kọ́ dé ní ìdálóhùn.
Kí ló fà á?
Ah, ṣe bí ìjólóòtọ́ ni. Ìjólóòtọ́ ni. Ẹnìkan wọlé látọ̀dọ̀ àbúrò yín kan tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Ó fẹ́ rí mi, ó ti pè mí, ó ní kán bó mu nọ́mbà lẹ̀. Ẹ wá mọ tó ṣẹlẹ̀. Àbúrò yín dẹ̀ ti pè mí pé kí n jọ ó, kí n tètè bó ń rí o, kí ní kan kí ní kan. Ẹ mọ tí mo ṣe? Mo lọ bá àwọn tán ti wà nílẹ̀ kó tó dé.
Pé ẹnìkan ń bọ̀ báyìí o.
Mo lọ bẹ̀ wọ́n, ó ti dé gan. Mo wá lọ bẹ̀ wọ́n, mo ní ojúṣàájú ni tí n bá bẹ̀yìn, ẹ̀ṣẹ̀ ló jẹ́. Ẹ jọ, ṣe máa fún mi ní 5 minutes kí n fi dẹ́ni lóhùn? Mo tọrọ àyè lọ gbogbo wọn pátá, mo dẹ̀ bẹ̀ wọ́n, mo dẹ̀ ní no problem. Bó ṣe yẹ ká máa ṣe nìyẹn.
Kábíyèsí Ọlọ́run.
Ṣé rí, àní mọ́ ríra wa pé ẹnìkan ló tóbi jù, ẹnìkan ló kéré jù. Ìgbà míì wọn á ní àtẹ bá fẹ́ rí wòlíì, ẹnìkan á bí mi, á ní ṣé mo lè rí tí mo bá fẹ́ rí? Àmọ́ ní kí ló tẹ̀lé rí mi? Gbogbo àwọn tó ń pè mí lọ́ọ̀ yẹn, gbogbo yín pátá, ọ̀nà ọ̀là fún yín. Ẹ máa pín Gbogbo tá à ń sọ yìí, ẹ share rẹ̀ fún gbogbo àwọn èèyàn, share rẹ̀ ní 41 times. Gbogbo ohun tí ó dẹ̀ jẹ́ ìdádúró láyé ẹ, bó o ṣe ń share rẹ̀, ó ti di ìtẹ̀síwájú lórúkọ Jésù.
Àmín. Ṣé ọkùnrin ní máa jẹ́ ìwà àyànmọ́ ni àbóbìn?
Àhà, èèyàn méjèèjì ni.
Ṣé ọkùnrin àbóbìn ní máa lè wà àyànmọ́ jù?
Ẹ ṣe rí ọkùnrin, èèwọ̀ àyànmọ́ wọn tún yàtọ̀ sí tóbìnrin.
Ẹ ṣáà wò.
Ṣé mọ̀ pé àwa la máa ń lọ ń bá wọn bá fẹ́ fẹ́ wọn?
Bẹ́ẹ̀ ni.
Àwa la máa ń sọ pé a ní ìdí ọmọ lára wọn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn la máa ń sọ pé a ti tún wọn gbé sílé.
Bẹ́ẹ̀ ni.
So now, ìgbà tí a bá ti wá tó ìwà àyànmọ́ wò, ìyàwó wọ́ bá pín bẹ́ẹ̀, ọmọ bá pín bẹ́ẹ̀.
Ó ó.
Ṣe rí ìdá gbogbo ìgbà tí ojú ń pọ́n mi tí mo ní mò ń jẹ gbèsè káyìí, ah, ìyàwó mi pín, kò sí ní pín, ṣé bó ní sáré ká ló máa fẹ́ bail mi? Ó ní sáré kiri. Now, nígbà tí n bá fẹ́ jẹ ìwà àyànmọ́, ń wà sọ pé màdámù ọmọ ṣe mọ́ o, mo fẹ́ jẹ ìwà àyànmọ́ nù. Ṣe mọ̀ pé èèyàn máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Wọ́n lè ní kò lè sọ grammar dáadáa, wọ́n ti gbàgbé gbọ̀n bẹ̀rẹ̀. Wọ́n lè ní kò jáfáfá dáadáa.
Kò fine.
Ẹ wọ́n lè ní kò dáa, kò pupa ló yẹ kí n ní. Àwọn kan bí wọ́n ṣe ń select ló mú wọn wọnú ìwà àyànmọ́. Wọ́n á ní pupa pupa dẹ̀ rí, kò bá star rẹ̀ mu. Dúdú ló bá mu, á ní pupa ló ń fẹ́. Ẹni tó fẹ́ bó ṣe wà nú ara wọn nu. Èèwọ̀ àyànmọ́ ó ní orísun ìṣòro tó dé báyàn. Gbogbo wa lọ́lọ́run ti yan rere mọ́. Gbogbo ẹni tó bá ń sọ pé òun wà lójú kan lénìí, mo fẹ́ kó mọ̀ pé èèwọ̀ àyànmọ́ ló jẹ́ o. Lónìí, Ọlọ́run dẹ̀ tú àṣírí rẹ̀ lórúkọ Jésù.
Nípa jíjẹ nìkan ni àbí àwọn ṣe míì wà?
Aṣọ wíwọ̀ náà wà nú ẹ. Ẹlòmíì bàtà, máa jíṣẹ́ fẹ́ lòmíì pé bàtà tó ti wọ̀ mọ́jẹ́ lòmíì ó wọ̀ ọ́. Èèwọ̀ àyànmọ́ ni. Ẹlòmíì aṣọ tòkunbọ̀ tí ń rà yìí, fún àpẹẹrẹ, èmi náà máa ń rà fọ́mọ mi.
Bọ́ sí kọ̀rọ̀.
Ẹ mo máa ń rà á. Now, èèwọ̀ àyànmọ́ ẹlòmíì dẹ̀ rí ni pé tó o bá ti lọ wọ aṣọ tó ti wọ̀ rí, wàhálà ti dé, á lé ẹ̀ńbágò lórí ẹ̀ ni.
Ah ah.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n torí pé àmọ́ òun la ṣe ń pẹ́nu ogun, la ṣe ń pẹ́nu wàhálà. Òkè ńgbà tó lọ́n pè mí tó ní kí n kó nínú ìjọ Deeper Life, òun fẹ́ lòmí ṣẹlẹ̀. Ah, ó dàbí àjòjì ni. Orí mi fẹ́ yí pé kí ni mo fẹ́ lọ sí, because mo ti believe pé mo dé last bus stop mi, pé ibi tí màá gbà dọ́run láyé mi nu. And then gbò pè mí, mo rí ibi ó rán mi lọ bí èèwọ̀ àyànmọ́.
Ah ah.
Àṣerọ́ ni. Àṣeèṣe èèwọ̀ àyànmọ́ ni. Bí mo ṣe rí bẹ́ẹ̀ nìyẹn pé bó kí mo fẹ́ lọ sí bẹ́ẹ̀. And then títí di ìsìn, títí di ìsìn, tí wọ́n bá ṣe ń gbọ́ Sẹ̀lẹ̀ gospel, Sẹ̀lẹ̀ gospel, Sẹ̀lẹ̀ onírere, tí wọ́n bá gbá ẹ̀kọ́ rẹ̀ Reuben, wọ́n máa ń bínú ni.
Èmi kẹ̀.
Wọ́n á ní àwọn ọmọ Sẹ̀lẹ̀ á ní ẹ̀ mọ́ dá lóhùn, ẹ̀ mọ́ dá lóhùn, Deeper Life ní ọkàn purọ́ ọkàn tí wọ́n wọn. But ẹ lè lọ mẹ́jọ mi sọ ẹnìkankan, mo ra wà lórí ọmọ táwọn
Torí wọ́n mọ̀ pé òótọ́ lẹ lórí, òótọ́ lẹ dúró lé lórí.
Tí n bá sọ̀nà fún ẹ, màá sọ̀nà fún ẹ, màá sọ fún ẹ bọ́rọ̀ ayé ẹ̀sìn máa lójú, máa dẹ̀ mọ́ nítò ẹ̀. Gbogbo àwọn èèyàn tí wọ́n ti wọnú nínú program tá à ń ṣe, tí wọ́n ti wá sọ́dọ̀ mi, màá pè wọ́n. Ìmí tó bá ti pè mí, tó bá miss call rẹ̀ fúnjọ́ 3, màá ní àmọ́ bínú o, màá tún pè wọ́n, màá encourage wọn, màá pray fún wọn. Àwọn tán dẹ̀ lẹ́rìí, wọ́n ti sọ, wọ́n ti à ńgbà tẹ́ bá wá sọ́dọ̀ wa, ẹ̀ rí i pé àpẹẹrẹ ẹ̀rí ti wà. Ṣe rí ẹ̀rí ló yẹ kí wòlíì ọmọ dúró dè, kì í sowó iṣẹ́.
Ìyàtọ̀ wo ní bẹ́ẹ̀ nínú owó sí àtowó ẹ̀rí?
Owó iṣẹ́ ìṣòwò tí wòlíì yẹ ọmọ ná. Tẹ́ ẹ bá ná, ọmọ yín kò bó, ìyàwó kò bó.
Ah ah.
Ìyàjálù ọmọ já ẹ̀ ní mo bí títí ń já wa.
Ní owó sẹ́.
Bẹ́ẹ̀ ni, owó pé Ọlọ́run ní kó lọ ṣètọrẹ àánú rice, nígbà tó ń bá ti jíṣẹ́ ìtọrẹ àánú rice náà kàn kó fún.
Kí ló kọ tẹ̀ ń perú àwọn wòlíì bẹ́ẹ̀?
Àwọn wòlíì àjàrà búkà ni, àjàrà búkà ni náà. Wọ́n mọ̀ ná gbogbo ẹ̀ mọ́ra wọn.
Tọ́ dàbí sájà ń bèèlì.
Ṣájà ń bèèlì, wọ́n mọ̀ ná gbogbo ẹ̀ mọ́ra wọn. Nítorí ẹ̀ ṣẹlẹ̀ ni pé wọn ò dò dẹ̀ rí nítorí ṣe ò dán lójú ni wọ́n ṣe wà tá owó iṣẹ́. Ìgbà tó bá lẹ́nìkan lọ mú 1 million wá, kó lọ mú 2 million wá, kó lọ kí ló fẹ́ bá ṣe, so fẹ́ gòkè lọ́rùn.
N tó ń ṣe ọ̀dà lójú.
Ẹnìkan pè mí. Ẹnìkan pè mí. Àbúrò ọ̀rẹ́ mi tí mo máa ń dárúkọ lórí kínní ni, tí mo máa ń gbàdúrà fún, ìyẹn Sunday Igboho. Mo gbàdúrà pé Ọlọ́run yóò dúró tì àbọ̀.
Àmín.
Ọlọ́run ó dájú lórí ẹ̀.
Àmín.
Àánú Ọlọ́run dẹ̀ wà lórí ẹ̀.
Àmín.
Ṣé mọ̀ pé èmi ò lè gbàgbé ẹ̀? Mo sọ fún pé rescue mi lọ́wọ́ ọkú.
Bẹ́ẹ̀ ni.
Tipẹ́tipẹ́ ńgbà yẹn kì í ṣe Nígbà tí ẹni tí mò ń wí, ó máa ń tẹ̀lé èèyàn káàkiri ni, ìyẹn Sunday gbà náà.
Nígbà tẹ́ wà nù ṣòro.
Èmi náà wà nù ṣòro kan.
Ó ń gan ò tí ì dòmìnira rẹ̀.
Níbo? Àjọ wà ń lù ní àjọ àmọ̀dẹ́kẹ́ ni, kò sí nǹkan kan. Èmi tí ń lo mọ́tò two door kan tí mò ń lò ń gbà náà, and then ó dẹ̀ rescue mi. Ọ̀gá ẹ̀, èmi ò mọ tọ́gẹ̀ ó fojú ẹ̀ rí.
Torí ọ̀gá ẹ̀ ló gbá àwọn ọjà lọ́wọ́ mi, kò rówó ọjà tán, wọ́n ń tà ní Mọ̀dẹ́kẹ́, àwọn ọlọ́kadà tó mọ́tò. Ọ̀gá rẹ̀ yìí ló wá fọ́ gbogbo gíláàsì mọ́ mi lára, ẹ̀jẹ̀ tí kún bára mi, ó rù mí tẹ̀jẹ̀tẹ̀jẹ̀, ó gbé mi tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ kó jẹ́ ń bo orin àwa tán bá rí wọn gbà yẹn, wọ́n mọ̀ kí ẹni bàbá bàbá o. And then ó rù mí, ó gbé mi wá gbolé.
Ó ṣàánú yín jọ yẹn.
N mọ tọ́gẹ̀ ó fojú ẹ̀ rí.
Ìkórìtà tá a dé yìí, àdúrà wo lẹ́ ṣe fún un?
Ah, àdúrà tí mo fẹ́ ṣe ni pé kọ́lọ́run kọ kó mọ̀ ọ́ ṣe.
Ìyẹn Sunday Igboho. Àmín.
Ẹ òkìkí ti wà, ṣùgbọ́n tí máa ń fi òkìkí ṣẹ̀sìn kò ní dé bá lórúkọ Jésù.
Àmín.
Àánú Ọlọ́run yóò dẹ̀ wà pẹ̀lú ẹ̀.
Àmín.
Igbó gbogbo tí n bá ti jẹ́ èèyàn, tí n bá ti ronú pé mo jí sáyé, màá ronú ẹ̀ pé ẹni dẹ̀ ni o.
Pé Sunday lọ́dẹ̀ Ọlọ́run rán sí mi.
Because ẹni tó ta lẹ́nu yẹn, ah, kò tó bẹ́ẹ̀.
Ó dúró fún yín bí áńgẹ́lì ìjọ náà.
Ó gbé mi, kò dẹ̀ bá mi, kò bá mi kú mbẹ́, ó padà sọ́dọ̀ wọn náà.
Láì sí pé wọ́n fẹ́ gba nǹkan.
Ah, níbo èmi tẹ́jẹ̀ ti kún gbogbo ara mi, ṣé mo rántí mo kọ́ ọ̀rọ̀ mọ́tò ni? Mo rántí mo gbé mi wá gbolé ni. Mo gbé mi jọ agbolé tó wá padà sáàrin wọn. And then ìgbà míì ẹnìkan wá jẹ́ bí àbúrò wa ní òun rí program mi o, ó ní wọ́n ṣe ọṣẹ àwọn wòlíì, ẹ̀yin wòlíì tẹ̀ ń ṣe gbélé, ẹ lọ change o, ọṣẹ ₦500,000. Ṣé wọ́n.
Ẹ má sọ yún lórí afẹ́fẹ́ mọ́, ẹ má sọ tọ̀dọ̀ yín ni ẹ má sọ, ẹ má.
So now n ta wá ń fà jáde ni pé gbogbo nǹkan wọ̀nyí yóò mọ mú dọ̀tí bá orúkọ Ọlọ́run láyé yẹn ni. Yóò mọ mú báyẹn ni. Bẹ́ẹ̀ ni yẹn bá pè, yẹn bá délé pè wọ́n ní, "Daddy, ṣé ẹ̀ rí bí wọn?" Èmi à so kíní yẹn máa ń rí mi lára. And then bí a ń lọ ó jìnnà. Ṣé wàá rí gbogbo ẹ̀yin tí wòlíì ti sọ dìdàkudà tàbí pé ẹ kàn tí ẹ gbàgbọ́ nú wòlíì mọ́, mo fẹ́ kẹ́ ẹ padà wá sọ́dọ̀ Ọlọ́run.
Ẹni 41 èèyàn tó bá kọ́kọ́ pè yín, ẹ wo fíṣẹ̀ fún, ẹ sì sọ èyí wọ àyànmọ́ ẹ fún.
Bẹ́ẹ̀ ni, màá sọ fún un, màá dẹ̀ sọ.
Èèwọ̀ àyànmọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ ni, màá dẹ̀ sọ ọ̀nà àbáyọ sí ní tó ti fọwọ́ kàn.
Ṣé a mọ̀ lọ́nà àbáyọ ìwọ̀ àyànmọ́?
Ọ̀nà àbáyọ wà. Ǹgbọ̀n ọ̀nà àbáyọ bá wà, ńgbà àṣírí bá ti tú, ọ̀nà àbáyọ tẹ̀.
Ọ̀dà, ẹ jẹ́ ń já yín sí nǹkan kan. Tó bá jẹ́ pé èèwọ̀ àyànmọ́ èèyàn lóbìnrin pupa nísìn, téèyàn sì ti bóbìnrin pupa lájọṣepọ̀, tóbìnrin pupa ń wá lóyún nú fún yàn, ṣé tó sì jẹ́ èèwọ̀ àyànmọ́ fún yàn, ṣé èèyàn wàá kọ obìnrin ńlẹ̀ toyúntoyún ni?
Ẹ ṣe mọ̀ pé ìgbà ẹ̀mọ̀, Bíbélì sọ pé òun ti fojú fòdá. Ẹ ọ̀pọ̀ tó mú a jẹ èèwọ̀ àyànmọ́, tó mú a lò, tó mú a gbáyé, ìgbà ẹ̀mọ́ ni.
Àìmọ̀ ni.
Ṣẹ́ra àwọn kan wà, ìgbà ẹ̀mọ́ wọn ni Ọlọ́run dẹ̀ mú kúrò, yóò gbà wọ́n, á tú wọn sílẹ̀. Torí ńgbà míì tó bá ní òókọ̀ yẹn, ó tún lè jẹ́ pé irú ẹ̀ ló tún bá pàdé.
Ọ̀dà, ẹ mọ̀ sí àì 41 times. Ẹ̀yin ẹja bẹ̀rẹ̀ látòrí Fákóredé Fúnmi Fauzat, ẹ bá ń gbàdúrà fún un.
Àánú àti agbára tí mo ń sọ ní dòmìnira yóò balẹ̀ lórúkọ Jésù.
Amen. Elégbèdé Naviu, ó ní ẹ gbàdúrà fóun.
Ìyanu tuntun yóò ṣàwárí yín lórúkọ Jésù.
Tóyìn Smith ń wò yín, ẹ mọ̀ sí àì 41 times. Tóyìn Smith láti New Jersey lamẹ́ríkà, ẹ gbàdúrà fún bàbá.
Níbi wọn ti gbàgbé yín, Ọlọ́run yóò wá ń rí jáde ńbẹ̀ lórúkọ Jésù.
Àbíkẹ́tì Àbíkẹ́tì, ó ní kẹ́ ẹ gbàdúrà fóun.
Ilẹ̀kùn tó tì yóò ṣí lórúkọ Jésù.
Ẹ má gbàgbé àti sí ààrẹ o. Olúfẹ́mi Ọ̀sọ́wó, ó ní kẹ́ ẹ gbàdúrà fóun.
Ọwọ́ agbára tí mo ń fa ní sókè yóò fà yín sókè lórúkọ Jésù.
Mọ́ládé Ismail ní kẹ́ ẹ gbàdúrà fóun.
Àánú tí mo ń ṣògo lórí ìdájọ́ yóò bà lé lórúkọ Jésù.
Ibrahim Suraju ní ẹ gbàdúrà fóun.
Ọlọ́run ó lànà fún yín.
Tòkunbọ̀ Sítàbè Adágúndúró ní ẹ gbàdúrà fóun.
Ayọ̀ tuntun yóò bà lé lórúkọ Jésù.
Tóyìn Smith ní àmì o. Onífúntọ́ John ní kẹ́ ẹ gbàdúrà fóun.
Ọwọ́ tí mo ń fa níyọ yóò fà yín jáde lórúkọ Jésù.
Florence Ògúnjọbí ní ẹ gbàdúrà fóun.
Ipò ojú kan, Ọlọ́run mú yín kò ń bẹ̀ lórúkọ Jésù.
Adésẹ̀tàn Àdìgún ní ẹ gbàdúrà fóun.
Agbára ìsọdọ̀tun yóò bà lé yín.
Lucky Boy ní kẹ́ ẹ gbàdúrà fóun.
Ẹ ní wà bákan náà mọ́ látòní lọ.
Túndé Ọládèjì ní ẹ gbàdúrà fóun.
Àánú, ògo, ìbùkún yóò wọlé tọ̀ yín.
Táíwò Àṣìṣ ní ẹ gbàdúrà fóun.
Ibi wọn dá mọ́lẹ̀ sí lónìí, Ọlọ́run gbé yín dìde.
Fisáyọ̀ Fúnkẹ́ Afọláyan ní ẹ gbàdúrà fóun.
Ogun ìtẹ̀lóríba lónìí ó dópin lórí yín.
Abíọ́lá Owólabí ní ẹ gbàdúrà fóun.
Ayọ̀ tuntun kó wọlé tọ̀ yín.
Tolúlọ́pẹ́ Kílàńkó ní ẹ gbàdúrà fóun.
Ògo tí mo ń sọ̀rọ̀ tẹnikẹ́ni ò ní lè dá dúró yóò bà lé lórúkọ Jésù.
Sókọ̀yà Fọlárìn ní ẹ gbàdúrà fóun.
Ẹ di ẹni ọ̀tọ̀.
Bámidélé Dámọ́lá ní ẹ gbàdúrà fóun.
Gbogbo bí wọ́n ti dá ẹ mọ́lẹ̀, Ọlọ́run gbé yín dìde.
Gbémisọ́lá Oyètọ́lá ní ẹ gbàdúrà fóun.
Gbogbo agbára ìfisùn, ọ̀run bàjẹ́ lórí yín.
Adéọlá Prosper ní ẹ gbàdúrà fún.
Ìkórìíra nínú àgọ́ ara nínú ayé yín ó dópin lórúkọ Jésù.
Adébáyọ̀ Arẹwà ní ẹ gbàdúrà fún.
Ọlọ́run yóò wá jẹ́ kí gbogbo ayé ó rí bí arẹwà láti máa ṣe é lóore.
Mọ́ládé Ismail ní ẹ gbàdúrà fún.
Ọwọ́ agbára tí máa ń fani jáde yóò fà yín jáde.
Adékúnlé Adénúgà ní ẹ gbàdúrà fún.
Ẹ ní wà bákan náà mọ́.
Àlàó Babátúndé Philip ní ẹ gbàdúrà fún.
Ẹ dìde kẹ́ ẹ lọ ṣe rere.
Àrómẹ̀dìbà Ìsọ̀lámì ní ẹ gbàdúrà fún.
Agbára ìsọdọ̀tun kó bà lé yín.
Adébọ̀dé Òjó ní ẹ gbàdúrà fún.
Ìmísí Ọlọ́run tí máa ń sọ ní di alààyè kó bà lé yín.
Gbémisọ́lá Oyètọ́lá ní ẹ gbàdúrà fún.
Gbogbo ogun àárẹ̀ nínú àgọ́ ara yín ó di asán lórúkọ Jésù.
Isa Adébáyọ̀ Adéníjì ní ẹ gbàdúrà fún.
Àánú ó sọ̀rọ̀ láyé yín.
Táíwò Azeez ní ẹ gbàdúrà fún.
Ẹ ní wà bákan náà mọ́.
Adékúnlé Adénúgà ní bàbá, ẹ sọ nọ́mbà yín káwọn èèyàn máa pè yín direct, kẹ́ ẹ máa jíṣẹ́ fún wọn, torí ẹ lè jíṣẹ́ lórí afẹ́fẹ́ báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa jíṣẹ́ fún wọn, gbogbo ntọ́lọ̀ ń bá rán yín sí wọn, ẹ máa sọ nọ́mbà wo wọn ó fi pè yín.
070.
+234.
84.
Ẹ?
84.
84.
070.
+23470.
84.
84.
74.
74.
20.
20.
61.
61. +2347084742061. +2347084742061. +234, ẹlẹ́ẹ̀kejì nìyẹn o, +2348160068782, +2348160068782. Ẹ máa pe nọ́mbà bàbá. Bàbá, bí wọ́n ti ń ṣe ààrẹ yìí, gbogbo kínní ó ti la ọpọ́n já. Ẹ bí wọ́n ti ń ṣe ààrẹ yìí, ẹ fún aládùúrà ká máa lọ, kẹ́ẹ̀tàn fóònù yín kó máa dún yáyáyá.
Gbogbo ẹ̀yin tí ẹ ti pín ọ̀rọ̀ ẹ̀ jáde, tẹ́ ti sí ààrẹ fún gbogbo àwọn èèyàn, mo gbàdúrà pé kí Ọlọ́run kó ṣàwárí yín lórúkọ Jésù.
Àmín.
Ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ṣe tí ń lọ́la tàbí lọ́túnla tẹ́ pín jáde, mo gbàdúrà pé àánú kó sọ̀rọ̀ jáde láyé yín.
Àmín.
Gbogbo ẹ̀yin tí ẹ ti gbọ́ ètò yìí, tí ẹ ti wo ètò yìí, oríire, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn, agbára tí wọ́n ń gbani lọ́wọ́ gbogbo èèwọ̀ àyànmọ́, agbára yẹn ó bà lé lórúkọ Jésù.
Àmín.
Látòní lọ, gbogbo ohun tó jẹ́ èèwọ̀ àyànmọ́ yín ni ó dọ̀tá yín lórúkọ Jésù.
Amen.
Ẹ dẹ̀ ní ẹ láyọ̀.
Àmín.
Ẹ jàsálábùkún fún.
Àmín.
Ìgbà tábà tó yín pàdé, ẹ̀rí tuntun, àánú tuntun, ògo tuntun yóò ti tayé yín bẹ̀rẹ̀.
Àmín. Àmín. Àmín.
Iléeṣẹ́ ò ní dàrú.
Àmín.
Ọ̀nà là fún yín sí.
Àmín.
Ọkàn yín ó balẹ̀.
Àmín.
Ẹ̀mí gígùn Ọlọ́run ó fún yín.
Àmín.
Gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ wà nínú ààwẹ̀, mo gbàdúrà, gbogbo ohun tẹ́ ẹ bá béèrè, Ọlọ́run ó ṣe fún yín.
Àmín.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín.
Olúwa, ìwọ ni Ọlọ́run